Ǹjẹ́ ti san ti oṣù yìí, torí pé oṣù tí ó ti lóyún báyìí o, oṣù tí lóyún. So mo fẹ́ kí gbogbo wa tí àbá ti san tiwa, ká tètè gbìyànjú láti san, láti san. Ó ṣe pàtàkì ká san. So a ní nǹkan púpọ̀ náà tá a fẹ́ sọ, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ń bẹ nílẹ̀ tí mo fẹ́ jẹ́ kí gbogbo wa máa rántí pé ọ̀la ni ó máa pé 64 years tí wọ́n dá iléeṣẹ́ sílẹ̀. Ẹ máa béèrè pé, Kóìkì, iléeṣẹ́ wo? Ẹ Nàìjíríà ni, torí pé iléeṣẹ́ ní Nàìjíríà. Gbogbo wa náà ni a mọ̀ yẹn, àfẹni tí ó bá jẹ́ ọmọ tó bí lánàá. Ẹ mo kí àwọn ọmọ Oòduà, wọ́n kú ìgbìyànjú, wọ́n kú àdúrótì. Bẹ́ẹ̀ ni mo kí ìyàwó mi náà pé àfi ká dúpẹ́ fún Ọlọ́run tó fún wa ní ìyàwó tó ní understanding, torí tí kò bá ṣe bẹ́ẹ̀, irú nǹkan tá a gbé dání á ti sú gbogbo wa. Mo kàn fẹ́ wà relax. It's been a busy day as usual and we still have to crack on because kò sí bó ṣe lè busy tó, we have a job to do, and that is the job that involves talking, láti máa engage. Mo kí gbogbo ẹ̀yin alájà, ẹ̀yin alájì, àbẹ́ni kankan jà, àwọn ọ̀bá ẹnì kankan ṣe ọ̀tá. Ìtakàn jẹ́ kó yéra wa ni pé there is a lot of injustice tó ti lọ nínú Nàìjíríà for too long after 64 years. Tí olúkálukú bá bẹ̀rẹ̀ sí ń sọ ohun tí Nàìjíríà ti ṣe fún wọn in 64 years, a máa gba omijé lọ́wọ́ èèyàn, and that is something tí I need láti understand, that the country has done a lot of damage that kò ṣe process. Tá bá ní ká tẹ̀ máa process ẹ̀, a ní lè process ẹ̀. Ìta lè ṣe ni pé ká review, ká dẹ̀ discuss, ká dẹ̀ wo kí ni a lè ṣe lórí pain tí Nàìjíríà ti fún wa. Ẹ má bínú torí àfẹ́rí lè kò ń ṣe set up kan tá a ṣe náà tí ká kọ̀ sáré ṣe gbogbo ẹ̀ pápápá lálẹ́ yìí ni, torí àrí ọjọ́ mú. Àmọ́ we have a lot of work to do and we cannot afford not to do it. Èmi ni wọ́n ń pè ní Koiki Media. Tó bá jẹ́ pé lákọ̀ọ́kọ́ tí ẹ fẹ́ pàdé iléeṣẹ́ yìí, tí ẹ mọ̀ wá, tí ẹ kàn máa ń gbọ́ pé arákùnrin kan wà tí ó pe rẹ̀ ní Koiki Media, kí ni ọ̀rọ̀ tó ń sọ, kí ló dá lé lórí, ṣé n tó ń sọ ṣó bá ìgbà lọ? Torí gbogbo nǹkan ló ní ìgbà, ló dẹ̀ lásìkò. Àsìkò tiwa táwa ń sọ̀rọ̀ yìí, n tó ń ṣẹlẹ̀ òun la fi ń sọ̀rọ̀ àti tí a ti rí gẹ́gẹ́ bí. Ẹ má bínú, ẹ̀ tẹ́ wà lórí Instagram, kámẹ́rà ẹ̀ máa padà àfi sáré adjust, torí tá a bá fi sínú iná kó máa charge, tó bá kọ̀ máa yá, ó máa kú fún rẹ̀ ni. A ní gbára wa lásìkò púpọ̀ lálẹ́ yìí. Kò ń ṣe ètò tó máa lọ fẹmufẹmu bí ti ta máa ń ṣe. A lot of things is happening and a lot of things will still happen in Nigeria regardless of our own belief system. Ẹni tó náà wọn ò fẹ́ Yorùbá nation, a ní láti bínú sí wọn. Àgbọ́yé ni pé àwọn ò fẹ́ Yorùbá nation. There is nothing we can do to that. Ẹni tó fẹ́ Yorùbá nation àtẹni tó fẹ́, nǹkan kan náà ló máa ṣẹlẹ̀, nǹkan kan ló máa di the end game, tẹni tó fẹ́ àtẹni tó fẹ́. Àwa tá a fẹ́, ó ní nǹkan tá a rí tá a ṣe ń sọ pé a fẹ́, nítorí pé tá a bá ní ká wo the 64 years tí Nàìjíríà ti fi exist, tí ó máa pé 64 ní ọ̀la yìí, ìyẹn ọ̀la October 1, tí wọ́n ti fún wọn ní bank holiday gẹ́gẹ́ bí n tí wọ́n ní wọ́n fi ń ṣe celebration.
There is nothing to celebrate nípa Nàìjíríà. Bẹ́ẹ̀ ni bàbá mi Sulaiman Kẹ́hìndé ní iléeṣẹ́ ní Nàìjíríà, company ni, is a company, and sometimes tí iléeṣẹ́ kan bá ṣiṣẹ́, kí lẹ̀yin rò pé èèyàn lè ṣe fún irú iléeṣẹ́ náà? Tí wọ́n bá dá iléeṣẹ́ sílẹ̀, tó dá okòwò sílẹ̀, kò mú revenue wá fún ẹ, òun lose lórí ẹ̀, kí lẹ rò pé lè ṣe? Òun lọ̀rọ̀ Nàìjíríà. Àwọn tí wọ́n mọ̀ pé iléeṣẹ́ Nàìjíríà kò favour gbogbo wa. Mo rí Dino Melaye tó lọ sílùú kan tó fi ń ṣe àpèjúwe pé ibi ìbàdí dàbí Abẹ́òkúta àti Kogi, àmọ́ yàtọ̀ ní pé kò fine. Ṣẹ́rí gbogbo àwọn olóṣèlú yẹn ẹ̀, kò sẹ́ni tó mọ̀ pé ọ̀dájú ni wọ́n. Gbogbo wa náà la mọ̀. Wọ́n pa ìkan náà ọmọ wa ní Kwara. Ṣe rí, ó ṣeni láàánú pé lóòótọ́ àwọn nǹkan kan wà tí a lè sọ pé tá a bá ṣe, kí ni repercussion ẹ̀? Mo kí ẹ, Triple DRS. Let's ask them what they are celebrating. Ìbéèrè ńlá. Ẹ̀gbọ́n mi Triple DRS ní Kóìkì bá ń bí wọ́n pé kí ni wọ́n tẹ̀ ń celebrate gan, kí ni àṣeyọrí, kí ni ìwúrí Nàìjíríà tá à ń celebrate? Èyí tó yẹ ká bọ́ sínú yàrá kájọ máa sunkún fún òfò àtàdánù tí Nàìjíríà ṣe fún gbogbo wa. Ẹni tó wà l'abroad yẹn kan ti send message sí mi látọ̀sán, mo ì tí ráyè pé lórí ọ̀rọ̀ pé wọ́n ti wọ̀lú yìí. Oríṣiríṣi àìsàn ló máa ń ṣèyàn náà tíyàn bá dé UK, especially tó bá níwèé. Irú èmi ti go through ẹ̀ after 25 years. So ẹni tó níwèé nínú UK, ìyàtọ̀ díẹ̀ ni ó fi san ẹni tí kò ní kankan náà ní other countries. Ìdí tí gbogbo wa dẹ̀ ṣe ń pẹ́ káàkiri àgbáyé. Mo kí àmì Stella Akin Oyèwọlé, mo kí gbogbo ẹ̀yin grandma, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá wa Adébánjí Akíntóyè. Ihun tí mò ń gbẹ́nu lé ni pé mo kàn fi wà relax kákọ̀ jọ sọ̀rọ̀, torí tá a bá tẹ̀sán kankan, gbogbo èyí tí mo ti ṣe láti àárọ̀ títí di ìsìn, ẹ sì lè gbádùn ẹ̀ bọ̀. Tó máa ń da pé ká tó jọ gbádùn ara wa bí àṣà brother mi òòṣà ńlá, a ní ẹjẹ́ àjọ gbádùn ara wa, àdèjọ máa gbádùn ara wa pẹ́ ni. Àdánwò ní Nàìjíríà jẹ́ fún ìran Yorùbá. Mò ń sọ̀rọ̀ lórí ẹni tó pa ní Kwara State. Àwa wà ní meeting, wọ́n wá ní àwọn tí wọ́n wà nínú WhatsApp group, ẹ wá ń fẹ́ máa fi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Kwara, ẹ fẹ́ fi knock event táwa fẹ́ ṣe. Ṣe rí, ẹ má expect pé kí bàbá Akíntóyè sọ fún yín pé báyìí kàṣà báyìí kòsò òun la máa ṣe. Bàbá is 89 years old. Wọ́n expect pé ó jẹ́ kí orí àwa pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Wọ́n pààyàn, àwa dẹ́dọ̀ ọba. Mo wo fídíò yẹn díẹ̀. Local government bíi chairman àdúgbò yẹn, òun náà wá. Wọ́n dẹ̀ ti pẹ̀tù sí gbogbo yẹn lára báyìí. Lákọ̀ọ́kọ́, ẹ gbọ́ mi dáadáa. Lákọ̀ọ́kọ́, Nigeria is a country tó ṣì ń exist, but àwọn ẹ̀yà kan wà nínú ẹ̀, wọ́n ń ṣe wá ní jàǹbá. Government ò lè ṣe nǹkan kan sí. Ẹ wá fẹ́ gbé gbogbo blame yẹn lé Yorùbá nation, àbí? Mò ń béèrè ni o. Ẹ mọ̀ pé ẹnu tèmi ó wà rough gan, tí ó mọ̀ pé ẹ máa lọ sínú group yín, ẹ máa ní ṣe ti gbọ́ nǹkan tí Kóìkì sọ, ṣe sì rántí pé ẹ ní government, ṣe sì rántí pé ẹ ní governor.
I'm sure pé mọ̀ pé ní governor, àbí ẹni governor náà? Ṣé Bàbá Akíntóyè ní governor Kwara State? Ṣé Olóyè Ìgbòho Adéyẹmọ òun ni deputy governor? Ṣé Kóìkì ni chief of staff? Ṣé àwọn tó kù tó kù tó kù ló ń represent Kwara State? I hope I'm making a bit of clarity here. Ṣáwa ni gọ́ọ̀mẹ̀ntì ní Kwara State, àbí ṣáwa ti sọ fún yín pé gọ́ọ̀mẹ̀ntì Yorùbá ti ń ṣiṣẹ́? Mo kíyà mi Haruna, bàbá mi Sulaiman Kẹ́hìndé, mo kí yín. Ìyá mi Stella Akin Oyèwọlé. Ẹ má yẹ kí n fi kíkí ká fi distract the program yìí, because mo kàn ń try láti process the event tó lè ṣẹlẹ̀ tí wọ́n lè fi mọ̀ pé lóòótọ́ ara ń kan wá, but ara ò tí kan yín, torí tó bá jẹ́ pé ara ń kan yín ẹ̀, every event ti ṣẹlẹ̀ nínú ilẹ̀ Yorùbá tí a lè take advantage lé lórí. Èmi ò rí para ń kan yín. Inú WhatsApp group lè fi kanra mọ́ event tẹ́mi fi táwa. Èmi kọ́ ni mo fẹ́ organize event, èmi ni mo kàn jẹ́ media tó ń polongo ẹ̀ jù, nítorí pé èmi gangan ló kàn ju anybody lọ. Àwọn létò tó ń ṣàìsùn ẹ̀ tẹ́yìn ò rí nínú event yẹn, wọ́n ń ṣiṣẹ́ ju èmi lọ, but èmi lèmi jẹ́ media tèmi wà níta tẹ́yìn rí. Láti ìgbà tá a ti gbé ètò wọ́n fẹ́ gbé Ìgbòho wọ UK ẹ̀, àwọn ẹgbẹ́ tó ń pè nífẹ̀ẹ́ ló dùn wọ ẹ̀ tí ìfojú kan wọn. Ẹ wá ń fẹ́ pùtì ẹ, wọ́n pààyàn, àwọn èèyàn sọ̀rọ̀ sí wọ́n dẹ̀ náà fẹ́ ṣe party ní London, wọ́n fẹ́ ṣe rally ní London. Ẹ̀yin ò ṣe take advantage lórí ẹni tó pa yẹn. Ẹ tí ready sẹ́. Ẹ tí ready. Number one, gọ́ọ̀mẹ̀ntì tí ó wà nínú state yín, kí lẹ̀yin rò pé ẹ kẹ́ ṣe fún gọ́ọ̀mẹ̀ntì yẹn fún ẹni tó pa? Ẹ wá fẹ́ gbé blame ẹni tó pa lé Bàbá Akíntóyè àti Ìgbòho lórí. How does that make sense? If tẹni tó pa yẹn tó bá jẹ́ pé ó dùn wá lọ́kàn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, pé ó dùn wá lọ́kàn, ẹ mọ̀ tẹ́ ẹ kẹ́ ṣe. Mo kàn ń ṣọ́, mo ń ṣọ́ ẹnu kò as much as possible, because mo mọ̀ pé tí bá parí fídíò nísìn, àwọn kan wà, àwọn media kan wà, ibẹ̀ yẹn làwọn fẹ́ cut láti fi tajà. Èmi gan tèmi gan sọ̀rọ̀, èmi ò fi tajà, torí èmi ò wà monetize lórí YouTube. Kódà mo ẹ má yẹ kí n sọ pé mo gbàdúrà kó monetize mi, torí pé làákàyè ẹlòmíì ò lè process owó YouTube yẹn lẹ́yìn rí. Èmi ń wo pé gold tó ń bẹ ní Ọ̀ṣun State, báwo ló ṣe lè wúlò fún gbogbo wa àtèmi, torí gold yẹn ju YouTube lọ. Ẹ̀mọ́ tó ń pè ní gold ni. Do you know the amount of gold tó ń bẹ nínú Ọ̀ṣun State tá a mọ ibi tó ń lọ lójoojúmọ́? Gold tó ń bẹ lọ́ṣun State ó tó gbogbo wa jẹ tó bá bẹ̀rẹ̀ sí í pín pé ó yá, Kóìkì, portion tẹ̀lé lè Alájà Dádì Stephen Ìdòwú, ó yá, portion yìí ni. Wọ́n wá pààyàn, ẹ wá ń ṣe audio nínú WhatsApp group, papapapapa papapapapa. Inú group yẹn nìkan náà ṣàlẹ̀ tí ń ṣe audio. Tó bá jẹ́ pé ẹ̀yin wà determined, ẹ̀ kẹtẹ̀ kọ́kọ́ play film díẹ̀ kékeré fún governor yín, torí àwa kọ́ ni governor, Ìgbòho kọ́ ni deputy governor Kwara State, Bàbá Akíntóyè dẹ̀ kọ́ ni governor. Governor yín gbowó náà, Governor tó yẹ kó ṣàbò fún yín, ó ń gbowó náà, ó ń gbowó, ó ń gba 700 million. Èmi gan mo owó tó wà l'account mi ní náírà nísìnyí, ₦10,000 ni. 50,000 tó send síbẹ̀ tí mo ní kí èèyàn kan bá mi fi síbẹ̀, ẹ daddy wa kan fún mi ní 20,000, mo dẹ̀ ti send 60,000 síyàn, ó kù ₦10,000. Tẹ́mi bá ní 700 million, ẹ bọ́ ṣe pààyàn yẹn, ẹ màá kọ̀ wáyà 100 million fún yín kẹ́ lọ́ rẹ̀ pa kádẹ̀ fàyà. But ẹni tó yẹ kó ṣe yẹn, tó jẹ́ governor yín, I'm sure pé mo ń like kí n máa sọ̀rọ̀ àlùfàǹṣá, I'm sure pé ó ń gún ọmọ kan nínú hòtẹ́ẹ̀lì báyìí nísìn. Governor yín wà ní Àbújá, kò sí nínú state. Èmi mọ̀ yẹn, àwọn governor yín ò kì í sunú state. Tẹ bá béèrè ibo ni Abdulfatai wà nísìn, kò sí nínú State House bí ṣe ń bá yín sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ní ẹ̀pọ̀ ọmọ Yorùbá, ẹ wá fẹ́ shift blame yẹn sí Yorùbá Nation. Ṣó make sense? Mo ń béèrè ní o, ṣó yẹn make sense? Ẹ ẹni governor náà ó dà, kí ni purpose governor? Ah. So ẹ wá wá sínú sórí pé à ń ṣe Yorùbá Nation tí a dẹ̀ expect pé a gbọ́dọ̀ fi nǹkan kan fi kàn wọ́n lára pé a fi lọ. Opportunity làwọn máa wá. Kí lẹ rò pé kí lẹ mò ń gbọ́ analysis bó ṣe bọ́ǹbù bọ̀bọ̀ tí ó lead àwọn Hezbollah. Wọ́n ní Israel had only few seconds because bọ̀bọ̀ yẹn ti fẹ́ move again. Kò ń ṣe ẹni tó máa ń rí níta ní gbogbo gbà. Abẹ́ bunker ló wà, abẹ́ bunker ló wà. That means pé intelligent yẹn accurate. Ẹ̀yin ò ń ṣe intelligent, mo sọ fún gbogbo yín. Ẹ ní any iota of intelligence inú group yẹn nìkan náà. Mo ti sọ lórí ètò, mo ní obìnrin á gbé ọmú ẹ̀, ẹ gbé lọ bá sójà, ẹ ní kó fọmú yẹn, á sọ àwọn àṣírí fún yín, ẹ dá padà wá sínú ilé. Ẹ ṣe yẹn. Ọkùnrin á lọ underground, ẹ lọ bá wa mú nǹkan kan jáde, àwa fìyẹn àfi attack. Ẹ wá wá sórí social media, ẹ lọ sórí WhatsApp group. Ṣé orí WhatsApp group láti máa gba Yorùbá Nation? Àìtí ready, gbogbo wọn ò tí ready. So nígbà tó pa èèyàn, ẹ expect pé kí Kóìkì jáde kó lóye fún lóye message pé ó yá gbágá ẹ bẹ̀rẹ̀. Ah, èé o, a ti sọ di movie nìyẹn. Ẹ gbọ́ mi, Yorùbá Nation ti di movie nìyẹn, ó ti di àwàdà kẹ́ríkẹ́rí. Ìgbà tẹ́mi wà nígboro tí mo ti gbọ́ pé nìyẹn kú, ẹ ó yẹ kí tún máa gbọ́ pé ìgboro ti ń mì gbìgbìgbì. Kólóyè gan máa pè mí pé Kóìkì, ìgboro ti ń mì, ó yá lọ fohùn síta. Ẹ̀yin ò mì ìgboro àbí? Oh my God, àṣẹ wọ́n ti kó wa lẹ́rú, wọ́n ti kó gbogbo wa lẹ́rú. Àti wọ one chance, àti wà nù wàhálà. Fúlàní wá pààyàn tó fẹ́ ṣe ìkómọ fọ́mọ ẹ̀, tọ́dẹ̀ sọ pé akíkanjú èèyàn ni. Àdẹ̀rí kankan tó ṣẹlẹ̀ ní Kwara State bá ṣe ń sọ, everybody ti lọ sùn báyìí nísìn. Ẹ wá ń fẹ́ blame event táwa ń prepare fún ní oko 12 days, ẹ wá fẹ́ shift blame yẹn léyìn lórí. Ṣó make sense? So ká cancel event wa torí pé wọ́n pa akọni wa. Àwa ló yẹ ká fojú wọn wọn ẹ̀ mọ̀ látàárọ̀, but ẹ fẹ́ kèmí máa sọ yẹn àbí so that wàá lè cut ibẹ̀ yẹn. So sísọ yẹn nìkan ló dání àbí ká so kílẹ̀ so kí la wá tẹ bá wọn sọ pé action action ló yẹ kó bẹ̀rẹ̀ pẹ̀lú ẹni tó pa yẹn. We are not ready yet. Wọ́n pa odindi akíkanjú èèyàn, bóyá governor gan ló ní kó lọ pa. I don't think some of you understand That we are dealing with demons. Bóyá àbí target ni pé gbogbo àwọn tó bá jẹ́ akọni ọmọ Yorùbá tó ń tọ́nà àwọn pera wọn lákọni, ẹ máa yọ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan kúrò, just like bí Israel ṣe ń pa àwọn tó jẹ́ leader àwọn opposition tó ń bá jà. You don't give room to your èèyàn méjì ń jà, èèyàn kan wá ń sunkún pé wọ́n nà òun. Two people are fighting, àwọn kan wá ń sunkún pé, ah, wọ́n nà wá o, wọ́n nà wá o, kí la máa ṣe? Wọ́n ti nà wá o. So àwa mọ̀ tó yẹ ká ṣe. Ok, ẹ ti lọ sọ́dọ̀ ọba àbí ẹ ti lọ sí palace ọba náà, ìbí aná ọba ní state àbí local government yẹn. Ẹ ti lọ sí palace ọba náà, so ọba ti yanjú ẹ, ọba ti pẹ̀tù sí yín nínú, olúkálukú ti wọlé lọ sùn. Ìyàwó ẹni tó kú òun sunkún nulẹ̀, ọmọ tó bí kò ní bàbá mọ́. Ìyẹn ò dẹ̀ tó pé ká gbéra ká sọ fún wọn pé I don't think I understand what is going on. Ló ṣe lè tó ń ṣé kò connect mọ́ internet? Ahẹ́, abájọ máa pé data gan ti tán lórí ẹ̀, kò connect mọ́ internet inú ilé mi ni. Ẹ má bínú, ẹ tẹ́ wà mí báyìí, kò connect mọ́ internet inú ilé mi ni. Ẹ ṣé gan ni, Daddy Stephen, àpàdé nínú prayer lọ́la. I don't know, I don't know. Bí àmọ́ ògbọ́n nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ní bàbá yẹn tó jẹ́ akọni, ó máa ṣe ọjọ́ ìbí fún irẹ̀, ó dẹ̀ máa ṣe kó mọ́. Bóyá Fúlàní wá gbéyàn kan ló lọ fi ràn wọ́n lọ́wọ́ ni. I don't know, I'm still don't get the picture right, but he was killed from what we heard. Wọ́n pa, àwọn Fúlàní pa. Àwa wá wá sínú WhatsApp group, àwa wá sínú WhatsApp group, ibẹ̀ láti wá ń fi gbogbo ẹ̀dùn ọkàn wa hàn. No, ṣé inú WhatsApp group yẹn làwọn èèyàn àgbáyé máa ti rí wa pé ara ń kó má pẹ́ yín gan no, kó má yẹ kí n tún lọ bẹ́ẹ̀, jẹ́ ń gbé yẹn padà. Somebody compromise. Àti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dàlẹ̀ láàrin ara wa ní Nàìjíríà àti ní abroad. Ta ló fún wọn ní intel ẹni tó pa yẹn? Because wọ́n mọ̀ pé ẹni tó pa yẹn ó nípa tó ń kó láti fi dákun iṣẹ́ ibi tó ń lọ ní Kwara State. Ta ni ọ̀dàlẹ̀ tó mú nọ́mbẹ̀ sílẹ̀ pé bí àtẹ bá lọ báyìí níjọ́ báyìí, kò tí ì dira dáadáa bí ọmọkùnrin, ẹ lè lọ báyìí, ẹ gbà báyìí, lọ báyìí, wọ́n dẹ̀ bá bẹ́ẹ̀, just like bí Israel ṣe pa ẹni tó lead àwọn Lebanon. Ẹ mọ̀ tó ń pè ní pé kíyàn máa jẹ́ leader ni. Àwọn kan wà, wọ́n fẹ́ mú nọ́mbà yẹn pé ẹ̀yànjú ẹ̀. Òun ní Israel ṣe wọnú Lebanon, wọ́n pa sínú Lebanon. Pastor Emmanuel tó bí mo kí Emmanuel tó gba rádà. Àwa ń send the picture. So picture ẹni tó pa làwa ń send, àrí picture mi send látàárọ̀ tílẹ̀ fi ṣú ní aago 10 fi lọ́ọ̀lù. Ọ̀dẹ̀ ní gbogbo wa. Èmi náà kóra mi náà mọ, ọ̀dẹ̀ ní gbogbo wa, ọ̀dẹ̀ ni wá, orí wọ̀ pé láti aago 9 àbí táìmù lọ sọ fún mi pé ó dà pé mo wà lórí live show náà ni ọ̀kan sọ pé Kóìkì, Ìkan náà àwọn akọni wa kan jábọ́. Mo ní ṣe lórí ọ̀kadà? Wọ́n ní no, ó jábọ́, wọ́n yanjú ẹ̀. Àwọn wo? Wọ́n ní Fúlàní. Látàárọ̀ yẹn, picture yẹn nìkan náà lè la ṣe ń rí so far. Ààrẹ ní other picture. Àti wà ní one chance. No, nǹkan tí ń ṣe gbogbo wa, nǹkan tí ń ṣe gbogbo wa, nǹkan tí ń ṣe gbogbo wa. No, ṣé kémi fly kí n máa bọ̀ nísàlẹ̀? Oh, kí n polóyè. Ok, tó ti bá wá polóyè, bàbá ṣe ti gbọ́? Àmì náà ti gbọ́. Ẹ káwọn ọmọ ẹ ti react. I'm sure pé ó lè sọ bẹ́ẹ̀ fún mi, àbí ẹ react? Ẹ kò dùn yín nìyẹn. Ẹ kò dùn, kò tí dùn wá nìyẹn, kò tí dùn anybody. Ṣe ẹ ká sì máa ṣe awareness lọ, kọ́lọ́n bá forí jẹun tó kú. Ṣé mọ̀ pé ní 48 hours ago wọ́n sì pè mí? Kódà èyí tó jẹ́ ọ̀dàlẹ̀ tí mo sọ pé ọ̀dàlẹ̀ ni tó ṣaláìsí, mo fẹ́ tún máa lọ. Mo ó wà lára orúkọ tí a send sí package tó fẹ́ ṣe fún wọn fún event a fẹ́ ṣe ní October, tí mo mọ̀ pé ọ̀dàlẹ̀. Mo lè ní kó yọ, mo lè instigate ẹ̀ pé kó yọ picture ẹ̀ kúrò, kó má fi sí. Màá dẹ̀ dúró lórí ẹ̀. But kò sí bí ọmọ Yorùbá ṣe lè wicked tó, even though pé èmi mọ̀ pọ̀ dàlẹ̀ ni, èmi ni mo tún ní kó fi picture ẹ̀ àtorúkọ ẹ̀ sí. Àṣà tó máa wá fi picture akọni wa tí a expect pé máa jábọ́ alẹ́ ìlàṣẹ add picture yẹn mọ́ picture àwọn tí ó jẹ́ heroes wa, fallen heroes, tó fi sínú brochure birthday olóyè Ìgbòho. So látàárọ̀ nísìn, àrí picture àwọn tó ṣe jàǹbá yẹn àbáwọn ẹ̀yà wọn tó ṣe jàǹbá fún wa. Ah, ah, no, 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 definitely nǹkan kan ti ṣe wá, nǹkan kan ti ṣe wá. So ìtẹ̀ wá ń fẹ́ ni pé èmi lẹ fẹ́ kí n ṣe instigator through olóyè Ìgbòho pé ó yá, ẹ bẹ̀rẹ̀. Mo sọ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn a kì í announce ẹ̀. Bí kí ni òyìnbó spontaneous? Ẹ̀yin tẹ́ bá gbọ́ Yorùbá dáadáa, ẹ bá mi ṣàyàn gbé fún ẹ. Kí ni wọ́n ń pè ní spontaneous? Ẹ́ kí ló ṣẹlẹ̀? By now, ẹ kò jẹ́ kí ilé gba gbogbo wa ní Kwara State. Tí ilé bá wá ń gbóná ní Kwara State, ẹ àwọn state tó kù àwa máa ya bọ̀ níbẹ̀. But nígbà tẹ́yìn gan bẹ̀rẹ̀, báwo lẹni tó wà lọ́yọ̀ọ́ ṣe máa máa bọ̀ nígbà tóun náà wo social media pé kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀, everything is clear, everything is okay? It's okay náà ni. Okay, bí alọ́la lẹ̀ ń dúró dé àbí Ṣòwòrẹ́? Ṣòwòrẹ́ náà ló máa lead wọn láàárọ̀ ọ̀la ẹ̀. But àwọn ò ní dúró de tàwọn Ṣòwòrẹ́. Mo sọ fún yín lánàá, àná lánàá mo ṣe ń sọ yẹn nínú program. Àṣé Fúlàní sì máa wá ṣe jàǹbá fún wa. Mo ní àní dúró de ti Biafra, àwa náà kọ́ nídìí one slightest excuse tó máa ṣẹlẹ̀ tá máa fi mọ̀ pé yes, àti ṣetán. Tó bá yẹ pé ti bẹ̀rẹ̀ spontaneous ẹ̀ láti ta tí mo wà yẹn, fóònù mi mò ń kó jáde ní torí mo mọ̀ tó lè á ti wà lójú kókó báyìí, because mo ti sọ fún ìyàwó mi, ó lè jẹ́ láti bí ṣe jáde airport ní máa gbàdé Africa. Èmi prepare, but for the fact pé mo ti kúrò yẹn, màá tan fóònù mi, ẹ máa gbọ́ nǹkan tí màá máa sọ jáde. But ẹ̀yin gan activate now. So ṣòkè mi bá jáde tí bá wá ní ó yá, ìyẹn lẹ kọ́kọ́ fẹ́ kéwìn wá sọ. Wọ́n pààyàn, ó fẹ́ ṣèkó mọ́, ó fẹ́ ṣe birthday, wọ́n dẹ̀ pa gbogbo adẹ̀ confam pọ̀ pa ẹ́. Wọ́n dẹ̀ sọ pé àwọn tó pa, àwọn tó ń pààyàn tó ń pa wá, àwa ń sunkún. Nǹkan tí ń ṣe gbogbo wa àìtí rẹ̀ di. Ẹ lọ di governor yín mú náà, ìbẹ́ ní governor, ẹ lọ di governor yín mú, ẹ lọ falẹ́pọ̀n pé níbo ló kówó security sí, torí pé tó bá ṣe security kò gbọ́kọ́ wọnú ìlú. Mo sọ pé kí Fúlàní tó jí èmi gbé níbí báyìí, ẹ máa di British government. Kódà tí Fúlàní bá ṣe mistake pa mí sílùú yìí, Àwọn ọmọ mi mọ tó máa ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ fún ìjọba ìlú yìí. Mo ti build wọn débẹ̀. Mo ti ń tọ́ máa ṣe wọ́n mọ̀. Bọ̀ Fúlàní ò lè rí mi pa bó ṣe máa pa yín. So the fact that we are talking about a system that has failed, a dẹ̀ ń wá opportunity. Bóyá tẹ̀yìn bá ṣe gbà tí sójà bá jáde, bóyá lolóyè kan máa fún mi ní signal, bóyá ó yẹ yín, ẹ mọ̀rú signal yẹn. Ọlọ́run ọba o. Ah, no, àìtí ready, àìtí ready, àìtí ready. Ẹ ká máa ṣe awareness lọ, ká sì máa bá awareness yẹn lọ díẹ̀díẹ̀. Awareness and campaign òun ni ká sì máa ṣe, ká ṣàlàyé fáwọn èèyàn kí ló ń pè Yorùbá Nation. Kódà bàbá béèrè lọ́wọ́ mi pé, ọmọ mi, ẹ jẹ́ kí mi sọ yẹn lálẹ́, ẹ jẹ́ n gbé yẹn kalẹ̀. So kọ́nà kó forí jì Jagun. Kódà wọn náà sì wà nínú ìgbà tá a ṣe àwọn tó lọ sí Nàìjíríà. Wọ́n sọ fún mi nínú meeting alẹ́ pé àwọn sì rí. Àbí gbogbo yín wo tó ń lọ ní Senate ni àbẹ́ ti get carried away? Òun fowó ẹ̀ wo data tó ń lọ ní Senate pẹ̀lú ràkàtíà tó ń lọ ní Senate. Kí ni ẹ̀ ní ṣe pẹ̀lú àwa? Ẹ ṣe gan ni bàbá mi Tèmídayọ̀ Omitogun. Ẹ lè má ti gbọ́ tẹ́lẹ̀, wọ́n ti yá Tinubu lówó. World Bank, wọ́n ti yá ní $1.665 billion. Mo kàn ní sọ fún yín náà ni o. Má béèrè pé kí ló máa fi ṣe o, wọ́n ti yá lówó. Nígbà tí bàbá béèrè lọ́wọ́ mi láàárọ̀ yìí, wọ́n send document kan sí mi. Èmi nìkan ló ní mo ní right láti wò for now. Kò ṣe document mo lè sọ fún yín, but mo ti kà. Mo lè ti ṣàlàyé fún wọn pé mo ti kà. Ẹ̀mẹ́ta ni bàbá yẹn pè mí lénìí. Wọ́n send kínní yẹn, wọ́n pè mí, a sọ̀rọ̀. Bàbá Akíntóyè ni mo sọ. So mo kà kínní yẹn. So mo lè sọ fún wọn pé wọ́n okay. Wọ́n tún pè padà, wọ́n ní níbo ni abáṣẹ́dé lórí iṣẹ́ táwọn gbélé mi lọ́wọ́, The Good News Path to Prosperity. Mo wá ń ṣàlàyé fún bàbá pé week 18 la parí lánàá tó dá lórí pé media. Mo wá ń ṣàlàyé fún wọn nípa bí ṣe pàdé yàn kan lórí train, nǹkan kan tí ta ṣe lánàá náà, ẹni tó bá wo program ta ṣe lálẹ́ àná. Mo wá ní lórí sport la fi sọ̀rọ̀ lé ní àtẹ̀ní. Kò dẹ̀ sí bó ṣe bàbá ló jẹ́ kí n mọ̀ pé tó bá ń rẹ̀ yín, kò dẹ̀ ní rẹ̀ wá, torí àdúrà tí gbogbo yín máa ń ṣe fún wa nìyẹn. Ah, àfa kan ṣàdúrà. Ẹ̀yin tẹ́ wà ní orí Instagram, mo máa láti fi play. Mo fẹ́ kẹ́ mọ̀ pé àwọn àfa ń tẹ̀lé wa gidi lórí ìrìn àjò yìí. Mo fẹ́ play audio wọn jáde. So ẹ̀yin tẹ́ wà lórí Instagram, màá fún yín ní 3 minutes, ẹ bá mi darapọ̀ mọ́ platform kejì, cause mo fẹ́ play audio yẹn jáde. Ẹ rò pé ebi ò pa fà? Ṣe rò pé ebi ò pa babaláwo? Ebi ò pa Kìrìsìtẹ́nì? Kò sí tó kàn wá pẹ̀lú tó ń lọ ní Nàìjíríà. In tó kàn wá ni pé wọ́n pọ̀ ọmọ Yorùbá, àdẹ̀ṣe kankan, that's all. So kápọ̀ sọ pé RIP, kọ́lọ̀ fọ́ọ̀rùn kẹ́. Àwa náà lè ti fi picture sínú picture tí àwọn tí ó jẹ́ fallen heroes. Mo kí àwọn tí wọ́n ń prepare fún ìsìnkú ìyá wa náà ní Amẹ́ríkà. Mo kí ẹ Jídé Ìgè àti sister mi Ṣọlá kò gbọdọ̀ kú. We are all working tirelessly in the last couple. Kódà tìyàwó Janet Fashakin yẹn tún wá, ah, na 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 na, ẹ tún wá ń sọ fún mi pé wọ́n pa Jagun. Ah ah, kí ló ń ṣe wá náà? Ẹ má expect pé kí n jáde kí wọ́n máa ó máa. Ok, 1.57 million ni wọ́n yá. Ok, ó ṣe 1.57 million ni, kò ń ṣe billion. Alright, thanks for the correction, kò sáà gbọ́dọ̀ parọ́ lórí program yìí, ó ti rẹ̀ mí nì. Bàbá Akíntóyè ní tó bá ń rẹ̀ yín yẹn, ẹ ìgbà yẹn gan ni kẹ́ máa pariwo Yorùbá Nation síta, torí time tó rẹ̀ yẹn, Ló máa fi mọ pain tó ń go through nípa ìrìn àjò yìí. Ẹ rò pé kò rẹ̀ mí ni? Ó rẹ̀ mí látàárọ̀. Ibi tí mo jókòó sí, ìyàwó mi gan sọ̀kalẹ̀, ó ní ṣá ti parí meeting yẹn. Ìyàwó mi gan rẹ́rìn nígbà tí mo ní àṣẹ parí ẹ̀ ní. Ó ní meeting tẹ́ ń sọ pé ẹ̀ ní pẹ́ nínú ẹ̀, meeting ti lọ bí 3, ó ti lọ bí 3 hours. Ibi tí mo jókòó sí náà ni mo kàn lọ change top mi. Ọmọ mi dẹ́ni ṣe máa jẹun. Mo ní Tinubu náà, rice tó máa ń fún wọn Nàìjíríà, ṣé rice ni? Ẹyin mẹ́ta làgbàlagbà máa ń jẹ. Mo jẹ méjì lọ́sàn-án nígbà tí mo jáde. Ọmọ mi tẹ̀ níbo mo ti rẹ́yìn, mo ní tí mo mú lọ láàárọ̀ náà ni. Ó ní mo jẹ́ ni. Mo ní mo kúkú mú mẹ́ta mo mú lọ. So the amount of things that is happening, ó rà ń pa àwa tí ń wà distracted pẹ̀lú other things tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. I don't know. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, mo máa padà wá. Ẹ jẹ́ ká end lè. Mo fẹ́ play voice note àfáà yẹn, kẹ́kọ̀ọ́ fi mọ̀ pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó jẹ àwọn tó jẹ́ mùsùlùmí lọ́kàn ju ẹni tó jẹ́ babaláwo lọ. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá pé ká dá dúró, ó jẹ ẹni tó jẹ́ babaláwo lọ́kàn ju ẹni tó jẹ́ Kìrìsìtẹ́nì lọ. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá pé ká gba kọ́ńtì wa, ó jẹ ẹni tó jẹ́ Kìrìsìtẹ́nì lọ́kàn ju babaláwo lọ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá ní no, gbogbo wa ló mú nígbàyà ìgbàyà báyìí ní ọmú èèyàn. Ẹ má di tọbìnrin tó ń ṣe ìyàwó ẹ̀ mú o, sexual assault ló ń pè o. Kò lọ dìyàwó níyàwó mú ní sexual assault ni o. A máa fi ẹ́ sórí ẹ̀gbọ́n mi Simon Adébísí, kí lórúkọ tó máa ń fi wọ́n sí nílùú yìí? A máa forúkọ ẹ sórí register. A lot of things is going down. Ẹ jẹ́ ká tẹ̀ forget about the spiritual side of things pé n táwọn spiritual ń sọ, báwa gan bá tẹ̀ díjú ẹ, a lè má fẹ́ jẹ́ ká wà diverted lóòótọ́. Ẹ̀wọ̀ arákùnrin tó lọ síbi tí wọ́n ti pè yẹn, èmi ò fi dárúkọ ẹ̀. Ẹ̀ tó bá ti yé àmọ́ tí mò ń sọ, ó náà ń fẹ́ kú. Ẹ mọ̀ pé ó fẹ́ kú ni tó ń sọ fún wọn bẹ́ẹ̀. Ẹni tó bá fẹ́ kú ò kí ń bẹ̀rù pọ̀ púpọ̀ nù wọ̀ fẹ́ kú, àbí bọ̀tẹ́ Ìgbòho lẹ fẹ́ kó forí la kú. Ẹ jẹ́ káwa kọ́kọ́ forí la kú kí Ìgbòho gan máa wò pé kí ẹ rò pé Ìgbòho fi nífẹ̀ẹ́ mi ẹ, torí pé mo jẹ́ akọni. Mo sọ fún ni, mo ní mo ti ra ticket. Ó ní ticket bò? This was in 2021. Mo ní mo ti ra ticket Nàìjíríà pé mo máa kàn yín lára láìpẹ́ yìí. I'm sure pé ó fẹ́ sọ pé kó tó tún sọ méjì, mo tuntun kó mẹ́ta lé lọ́wọ́. Mo ò fún wọn láyè níjọ́ tí mo sọ fún wọn, mo ò fún wọn ní room pé kọ́ tẹ̀ sọ pé má wà, tí mo mọ̀ pé ó léyè máa sọ fún mi pé má wá sílé. Mo ò fún láyè rárá, mo bò ń bá dẹ̀ pẹ̀. Èmi náà mọ́ o ò lóògùn, o ò lówó, o ò tún lẹ́nu. Mo ní mo kàn yín lára tán. Gbà mo délé, mo kọ́ ẹjọ́ rọ̀ fún olóyè. Mo níbo ni bàbá Akíntóyè wà? Wọ́n ní Ilé Ifẹ̀. Mo ní sẹ́yìn máa tẹ̀lé mi lọ. Olóyè ní ìtìbá ti fẹ́ náà ni. Mo ní ọ̀yá. Olóyè ní mo lè dá lọ nínú mọ́tò. Ṣé mo ti wà lẹ́kọ̀ọ́ báyìí nísìn? Èmi náà lè máa dárìn. Ó yá, ẹ̀yin security, gbogbo ibi tí Kóìkì bá fi lọ, ẹ máa tẹ̀lé lẹ́yìn. Ẹ ó ti òun náà ti dèèyàn torí ẹni tó ń wá lòun náà nísìn. Á tẹ́kọ̀ọ́ lọ sílé Ifẹ̀. Mo lọ rí bàbá Akíntóyè, mo béèrè àwọn béèrè lọ́wọ́ bàbá yẹn. Bàbá yẹn ní yes, pé Yorùbá fi lọ. Mo ní àfi lọ. Ah, ìyẹn lèmi tí ń wá látijọ́ yìí. Ṣe mọ̀ pé tó bá ti ń gbéyàn lọ́kàn tó fi sọ gẹ́gẹ́ bí ẹni tó fi sọ̀rọ̀ tó rí sọ, ẹ wá fi celebrate òfò àtàdánù lọ́la ní October 1st tí mo ti bá wọn celebrate ẹ, ibẹ̀ ló mọ́ sí. For the past 25 years tí mo wà nílùú yìí, màá fẹ́ sọ pé 20 years la fi ń celebrate òfò àtàdánù. Kò sí event kan tó ṣe nílùú yìí.
Ẹni mo sọ bẹ́ẹ̀, mo challenge gbogbo àwọn tó ń ṣe event kó sọ ibi tí event yẹn ti ní ripple effect ní Nàìjíríà, kó fún mi ní evidence ẹ̀. Olè 419. À ń ṣe exhibition, à ń ṣe business summit, à ń ṣe kinní kan summit, Nigeria Association summit, kinní kan summit. Ẹni kó fún yín ní evidence ibi tí ó bá wá sílẹ̀ Nàìjíríà. Mo sọ pé ní Yorùbá land o, kó fún mi ní evidence yẹn. Irọ́ ló wà bẹ́ẹ̀, because òfò àtàdánù ní Nàìjíríà. But àṣé gbogbo wa adíjú ni. Bàbá kan wá dé lọ́sàn-án kan òru kan, wọ́n ń pè ní Professor Banji Akíntóyè. Bàbá yẹn wá ní, "Ẹ̀yin ọmọ mi, ìtẹ̀yìn fẹ́ ṣe yìí, èmi bàbá yín." Bàbá yẹn á máa sọ̀rọ̀, orí yẹn á máa wú. Ó ní, "Èmi bàbá yín ní Second Republic, a fẹ́ gbé Nàìjíríà kó jẹ́ the bright future of Africa." Àṣewèrè ní country yẹn, bomb bastard, ìlú òfò. Wọ́n wá pààyàn nínú Kwara State, ẹ̀ wá react. Nǹkan ti ṣe gbogbo wa. Ẹ wá wá sínú WhatsApp group, àbí ẹ wọ́n ti fún mi ní message yìí. Ẹ̀yin tẹ́ ń lọ sínú WhatsApp group, tẹ́ ń fohùn lẹ̀ pàpàpàpà pọ́pọ́pọ́pọ́pọ́pọ́pọ́ bẹ́ẹ̀ ni pọ̀pọ́. Ká má rí bíi mẹ́ta nu yín kọ́ ti dáná sun bí, àbí ẹ̀yin ẹlẹ́fẹ́ máa ké kí máa ṣe ẹ̀bí. Ẹ̀yin lẹ máa show action. Èmi àwa máa sọ pé yẹ, èmi àwa máa fún governor yín lésì pé kò ní dáa fún bàbá ẹ̀ tó bá react. Ẹ mo ti gbàṣẹ lẹ́nu lóye, èmi àkọ́kọ́ jáde. Tó lóye bá tó wá gbé egungun lé mi pé agbẹnusọ mi lọ sọ fún Governor Abdulfatai pé tó bá fọwọ́ kan ọmọ Yorùbá kankan, òun máa dé Kwara State within 24 hours. Ẹ wá mọ̀ pé bí action máa wọlé, kò ní wọlé. Mo fi bọ́ èèyàn ọmọ Yorùbá, mo ń try láti gbé ẹ wọnú padà torí pé a gbọ́dọ̀ sọ̀rọ̀ síra wa. Ẹ̀yin ò wá ṣaction kankan, ẹ wá ní kí Ìgbòho wá ṣaction. Orí gbogbo wa ò pé. Ẹ tí mọ̀ tajọ́ kò ẹ ṣe sùúrù ni. Nígbà tára ń kan mí tí mo fẹ́ push pé wọ́n mọ̀ pé mi ni máa, wọ́n mọ̀ pé n ti bá sọ, olóyè máa tẹ̀lé mi. Ẹ̀yin ò ṣaction, so kébì wa lọ sọ fún olóyè bóyá Ìgbòho, mo ti ra ticket, mo tuntun ń bọ̀. Ìrọ̀ kò tí dà, àìtí ready. Ẹ jẹ́ ká jọ máa jẹ tọ̀ìtọ̀ì, ẹ jẹ́ ká jọ máa jẹ ẹran màálù. Ẹ jẹ́ tó ká túbọ̀ máa jẹ ẹran màálù. Ẹ jẹ́ ká jọ máa jẹ ẹran màálù, òun náà la máa máa jẹ. Kọ́lọ́n forí jẹ ẹni tó kú, kọ́lọ́n wà pẹ̀lú ìyàwó ẹ̀. A máa rántí gbogbo ẹni tó bá kú. Bẹ́ẹ̀ ni, a máa rántí wọn, máa rántí wọn. Kò tí ì dùn wá tó, torí pé tó bá dùn wá, tó dùn wá, ẹ ní kódà ẹ ní dúró de Kóìkí àti Ìgbòho àti bàbá Akíntóyè. Kò tí ì dùn wá tó, àìtí ready. Àdẹ̀pẹ́ lórí ètò yìí, 1 hour ni mo fẹ́ ṣe, mo lọ fẹ́ gbẹ́ lélẹ̀. So ẹ̀jẹ̀ wá bọ̀lá fáàmì yẹn wà. Mo bá wọn sọ̀rọ̀ rí, mo mọ̀ wọ́n rí. Àkọ́kọ́ tó máa send message, Ọlọ́run ọmọdé tó ti ń wò mí. Ẹ̀já aago 3:30 làfáà yìí send message sí mi. Ọkọ̀kọ́ send kankan lénìí, dọ́là ti di ₦1,652. Màmá tó bí mi, kọ́lọ̀ bá ń kẹ́, kó bá ń wà pẹ̀lú ẹ̀, ó sá kúrò ní, màmá mi sá kúrò ní Nàìjíríà. Má jẹ́ kẹ́ni kankan fún ẹ ní fàbú pé òun wá sọlódé ní abroad ni o, wọ́n ń sá ni o. Màmá mi ya dànù nígbà tí dọ́là fi lọ gbórí wọ ₦40 ni mo sì mi sá kúrò Nàìjíríà. Mo ń sọ fún Easy lánàá, mo ń ṣàlàyé fún pé kò ń ṣe pé mọ̀mísí mi ò ń jèrè tó bá tajà, ó ń jèrè dáadáa, bọ̀ tó kọ̀ wá ń wò pé dọ́là tá a rà ní 20 something naira, dọ́là yìí ti ń lọ sí 30. Ọ̀dà wàá kó $60,000, $80,000, $100,000. I'm talking about in the 80s/90 ni mọ̀mísí mi fi ń travel lọ rajà. Dọ́là yẹn mú kí ẹ má bí dọ́là yẹn wá fẹ́ wọ 40, kò tí wọ ₦40 o.
Ó ti ń lọ bí 30 something, 36, 37, because àwọn tó ń tajà, wọ́n gbọ́dọ̀ ṣẹ́wó. Nítorí máa ń ṣe, ah, Yorùbá káre, ìyá alágbájá, dọ́là èlò lẹ́ni lọ́wọ́ ń bẹ̀ yẹn. Gbẹ̀yìn àwọn ìyá yẹn, owó ṣẹ̀kẹ̀rẹ̀, owó ń bẹ lọ́wọ́ àwọn ìyá yẹn, àwọn ìyá tó ń tajà ní gọ́tà. Kò ń ṣe owó drug tó ń ṣe nísìnyí, tó olúkàlùkù kàn ń ṣe drug, ṣe cocaine, ṣe gbogbo owó ritual, genuine money. Ìyá náà wọ́n ní $20,000. Ó yá, màá rán ọmọ wá. Ìgbà yẹn kò tẹ̀ sí àwọn olè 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 jẹ̀gẹ̀dẹ̀ nísìn. Àwọn ọmọ yẹn á lọ, àwọn ọmọ ọ̀dọ̀. Kò ń ṣe ọmọ ọ̀dọ̀ tó máa gba $20,000 nísìn, ó máa ya dànù ni. Ọmọ ọ̀dọ̀ máa mọ̀ pé òun lọ gbowó ni, ọmọ pé òun lọ sọ́dọ̀ Alájà Síkírá, òun lọ sọ́dọ̀ ìyá Kébú. Kò dẹ̀ sọ̀rọ̀ Christian Muslim, ọjọ́ ń ṣòwò ni. Àwa dé social media ní 21st century, ẹ̀rí bí a ṣe ń bára wa jà, diversion, diversion oríṣiríṣi. Mo ní grandma mi tó bá ń ṣe free John nísàlẹ̀, tó gbé wá sókè, ẹ rò pé wọ́n ti mọra rí tẹ́lẹ̀ ní. Máa ń fẹ́ kí ló dé, alájà Christian yín ni ìbí àwọn tó ń ṣe free John mú tó bá ti gbé báyìí má ti pa wá ní lọ sọ fún wọn pé wọ́n ti gbé tóun wá sókè. Alájà tó ń kírun wákàtí 5 á máa jà fún free John, tó dẹ̀ máa jẹ́ bígbà tó jẹ́ pé ebi, bígbà tó jẹ́ pé kò jẹun rí, bí tó fi kú. Tó bá ṣe free John, òkè wa ló máa kọ́kọ́ gbé wá, àwọn tó wà nísàlẹ̀ wa tó jẹ́ Christian. Àwa ti wà lórí social media, Mark Zuckerberg àbí Mark Zuckerberg, àwa ń gbà sí. Kò ní dá fún mùsùlùmí, kò ní dá fún Kristẹni. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ó yá, ẹ̀yin náà gbére síta. Èyí tó yẹ kí gbogbo wa jà fún freedom, ká bọ́ nínú òfò àtàdánù àti gbàgbé yẹn àti ní diversion. Àmọ́ aláwọn àfa tó ṣì dá, aláwọn àfa tó mọ̀ pé bí Yorùbá ò bá bọ́ nínú wàhálà ẹ̀, ìyàtàdánwò la máa wà nù ẹ̀. Bó bá wò, mo sọ fún ẹ, wò, èmi náà nínú ilé, àfa lèmi náà, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta. Mo kàn mọ́ bí tí mo fi 1,000 ní sí ìṣòrí. Kò sádùúrà kan tó fẹ́ ṣe ẹ bá tẹ̀ka kéwú díẹ̀díẹ̀. Ọ̀rọ̀ kéwú kọ́ ló wà nílẹ̀ nísìn, ọ̀rọ̀ freedom la fẹ́ gbà, ó là ń sọ lórí ẹ̀. One bastard. Mo á dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àfà, ẹ̀yin àfà dáadáa tẹ̀ ń ṣàyẹn àfà, ẹ̀yin àfà jágbajàgba tẹ̀ fi balẹ̀ ayé jẹ́ nílẹ̀ Yorùbá, tẹ̀ fi divert attention. Àtẹ̀yìn oníṣẹ̀ṣe náà, kólúkàlùkù gbọ́wọ́ kẹ́ ṣe sùúrù. Ẹ jẹ́ ká kọ́kọ́ face àwọn olórí burúkú tó ń pa wá, tó kó wá sínú ìdààmú, ká wá jọ wá máa gbégbé àlàáfíà. Torí ẹ lè lé Christian kúrò nílẹ̀ Yorùbá, kò possible. Bẹ́ẹ̀ lẹ lè lé mùsùlùmí kúrò nílẹ̀ Yorùbá. Oníṣẹ̀ṣe á máa ṣe tiẹ̀, olúkàlùkù á máa ṣe tiẹ̀. Bẹ́ẹ̀ni, you there today, the house girl will give you your address to people. Ẹ ṣe gan ni, ìyá mi Comfort. Àná àwọn ọmọ sí ti wá, àwa kéré nígbà yẹn, but àmọ̀ pa láwọn ọmọ ọ̀dọ̀ tó ń ṣe méjì, tó ń ṣe mẹ́ta, àwọn ìyá tó ń tajà, táwọn kan máa ti jí lọ láàárọ̀, tó máa jí lọ láago 4 ságo 5, tó ti máa jí lọ, wọn lọ dúró dé àwọn ìyá gangan tó ṣẹ̀ máa dé lọ́wọ́ 8. Owó ńláńlá làwọn ọmọ yẹn máa ń gbé káàkiri, kò sẹ́ni tó ń yọwọ́ lẹ́nu. Àwọn ọmọ ọ̀tá gan tó jẹ́ pọ́ wà, ọmọ ọ̀tá ti wà tipẹ́, wọ́n mọ̀ pé Alájà Kóìkì ló ń lọ, ìwọ̀n ní súnmọ́, torí wọ́n mọ̀ pé Alájà Kóìkì ò ń ṣèyàn burúkú. Bọ́ nísìn gbogbo ẹ̀ ti di jágbajàgba, jógbojògbo. Àwọn ọmọ ọ̀dà lọ gba, wà lọ gba $30,000 wà wá kó wá sínú ilé. Mọ̀sí mi ò ní láti túkà, torí ó mọ̀ pé wọ́n ò ní yọ̀ nǹkan kan nínú ẹ̀. Rányàn kan kó lọ bẹ́ẹ̀ $100 nísìn, orí ẹ̀ ló máa gé kílẹ̀ tó mọ̀. $100, òfò àtàdánù tí àmọ̀ tẹ́lẹ̀. Ẹ má blame ara yín. Bàbá Akíntóyè ló wá sọ pé yes, àwọn náà fẹ́ fix Nàìjíríà. Ọlọ́run á fi Ìgbòho ké bàbá Akíntóyè, akíkanjú èèyàn. Ẹ̀ ó ń ṣe pé Gani Adams náà ò lè ṣe nǹkan kan, but n táwọn fẹ́ jẹ nìkan làwọn wò, because ó yẹ kí Gani Adams máa gbẹnu sókè, kó máa gbẹnu sí mic, káyà gọ́ọ̀mẹ̀ntì máa já, kí Ìgbòho dẹ̀ bákẹ̀ lẹ́yìn. Bó ṣe jẹ́ kó rí nìyẹn. Ẹ̀ bọ̀ nígbà táwọn ṣì ń wọ́wọ́ pipeline, wọ́n wọ́wọ́ ká ṣe security sí pipeline táwọn ọmọ Biafra máa blow gbogbo ẹ̀ dànù láìpẹ́ yìí. Ó kù díẹ̀. Epo yẹn tẹ̀ ń jẹ yẹn, ẹ̀ Biafra máa wind it down, kò ní sẹ́nì kankan tó máa répo jẹ mọ́.
Bomb bastard. Ọwọ́ àfi bẹ́ẹ̀ ni, they are using religion to distract the people from the real problem. Ọwọ́ wà lórí social media, àfa oníláwà ní àwa jókòó, wọn ní ó yá, àfa tó máa ẹ máa kà tẹ lọ síbẹ̀ lálẹ́. So àfa yẹn kọ́kọ́ send dọ́là sí mi. Dọ́là ti di 1,620, 652. Pound sterling ti di ₦2,000 to £1. No, sorry, euro ti di 1,985. In case ntí àfa yẹn send sí mi, ṣe wá sọ pé àfa eléyìí ò ṣe àfa tó nílàkàyè, àfa onísúnà kọ́ láwọn eléyìí, àfa tó mọ̀ pé freedom tí Kóìkí àti Ìgbòho àti bàbá Akíntóyè àtàwọn Yorùbá World Media ń pariwo àti Yorùbá Wuyì, àwọn ìyá dáadáa wọn àti gbogbo wa, torí kò ṣe èmi nìkan ni mò ń ṣiṣẹ́, èmi kọ́ gbọ́dọ̀ yínra mi náà ni. Wọ́n mọ̀ pé problem ti wà. In case you don't know the root cause of our problem today, please take time out. 42 years ago precisely, on the 25th of July 1980, the exchange rate was $1 to 80 kobo. Mo ní dọ́là ló jẹ́ kí mọ́mísì tèmi sá kúrò Nàìjíríà. Ó abandon gbogbo business ẹ̀ ni. Gbogbo àwọn tó ṣe níjọ́ náà lọ́hùn. Ibo ni góòlù yín wà? Àwọn ìyá tó ń ra góòlù débi pé kò dẹ̀ sẹ́ni tó ń jí góòlù wọn. Gbé góòlù sínú ilé nísìn. Gbé ẹ tẹ̀rí góòlù ni. Torí mo mọ̀ pé àwọn ìyá yẹn pure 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 gold. Àwọn góòlù tó ń pè ní góòlù. Ẹlòmíràn tó wá ya alájà ẹ̀ ní góòlù tí a lè la lóde kan tá a fi. Nísìn everybody ló ń múra ní, wọ́n lọ múra ní hall nísìn ni. Ẹ̀ torí kọ́ má bàa já òrùn yín bọ́ nílẹ̀ Yorùbá. 64 years of madness, 64 years of wickedness of a country against its citizens. Ẹ̀gbọ́n kan tá a fà fi ránṣẹ́ sí mi.
Salamu alaikum bàbá. Ẹ kú iṣẹ́, ẹ kú ọ̀rọ̀ ìlú. Ọlọ́run bá fẹ̀mí yín lẹ̀ àti bàbá wa Sunday Igboho àti bàbá wa Akíntóyè. Ọlọ́run bá fẹ̀mí gbogbo wa lẹ̀ àti gbogbo àwọn tó ń gbìyànjú lórí ká lè bọ́. Pẹ̀lú ògùn Ọlọ́run tọ́lọ́run ní ó borí, táwa lá borí lágbára Ọlọ́run wa inna jundana lahumul ghalibun. Ìbéèrè kan mo fẹ́ béèrè bàbá, ibo ni káwa Yorùbá ó dúró sí àwọn ọmọ Yorùbá gidi lọ́la nípa ìwọ́de tí wọ́n fẹ́ ṣe? Kí ló kù, kí ló yẹ ká gbé nígbésẹ̀? Ẹ dákun torí Ọlọ́run. Ọlọ́run jà máa rí yín bá o, á dẹ̀ jọ délẹ̀ lérí lágbára Ọlọ́run. Ẹ ṣe púpọ̀ sá.
That is his own message to me. Ẹ gbọ́ response tèmi náà, kò ń ṣe ní ta fi ń bò. Bomb bastard ní tèmi ń dín pẹ̀lú lójoojúmọ́ ayé nìyẹn láti 4 years láti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Níbo ló ti fẹ́ get rid of tribalism? Níbo lè ti jáde Emeka Uche? If we get rid of religion and tribalism, Nigeria will be a great country. Ṣé is Nigeria a country? So jagbajagba. Ṣé country ní Nigeria? Má lọ darapọ̀ mọ́ Biafra kó máa sọ jágbajàgba níbí báyìí. If we get rid of religion and tribalism, Nigeria will be a great country. Is Nigeria a country? Is Nigeria a country? Emeka Uche. Sọ jagbajagba lẹ. Ẹ̀gbọ́n, ẹ ti gbọ́n kọ́tà fa ìṣẹ́ náà kélé tí ó dá ìfà tí wá járe. Ṣe ti gbọ́n kọ́tà fa sọ? Ta ló mọ̀ pàfà ló sọ̀rọ̀ yẹn? Ẹ bá mi kọ sínú comment, ẹ má wò mí bíi ẹ̀hẹ́n kí n má bu gbogbo wa. Jọ rárá ń kan mí, mò ń control ẹ̀ ni. Ta ló ṣá gbogbo ara confirm pé àfáà ni ló sọ̀rọ̀ yẹn? Yes, àfáà ló sọ̀rọ̀. No, àfáà kọ́ ló sọ̀rọ̀. Ṣé àfáà ló sọ̀rọ̀? Àbí akọ àṣẹ pé àfáà ló sọ̀rọ̀? Ó dà. Ẹ gbọ́ respond tèmi kọ́kọ́ fún wọn padà after tí wọ́n fi voice yẹn lẹ̀.
Asalaamu alaikum àfà, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Inú mi máa ń dùn tí bá ń gbọ́hùn àwọn tí wọ́n jẹ́ ọmọ Yorùbá ògidì tí kò mú ọ̀rọ̀ ẹ̀sìn pé torí ìjàngbara ó máa ń jẹ́ kó rí mi wú gan ni. Lórí ìbéèrè tẹ́ bi mí sà, nígbà tí àìtí kúrò ní Nàìjíríà, gbogbo ìyà tí oúnjẹ ọmọ Nàìjíríà, oúnjẹ ọmọ Yorùbá náà tó gbogbo ẹ̀fẹ́ wọn, ìwọ́de tó fi ṣe lọ́la, gbogbo ẹni tó bá rò pé òun lè bá wọn dá sí i, ó ní every right láti bá wọn dá sí i.
Torí pé inú ìyà tí a ṣe jọ wà ní Nàìjíríà, kò ń ṣe Yorùbá nìkan nìyà ń jẹ, gbogbo ọmọ Nàìjíríà náà ni. So èyí tí mo máa sọ lórí yẹn nìyẹn, torí pé a lè ní kí ọmọ Yorùbá tó fi lọ fi ẹ̀hánú hàn ẹ̀rọ náà pé Yorùbá tí mò ń wá nìyẹn kó má jáde. So bó ṣe jẹ́ nìyẹn. Mo ní kí n bá yín sọ̀rọ̀ tẹ́lẹ̀ ní bọ̀ bóyá ẹ busy díẹ̀. Salamu alaikum, Koiki Media ló ń sọ̀rọ̀.
I called him, but mo get wọn ni mo fi ẹ ṣáà gbọ́ tí àwọn ọmọ Oòduà nìyẹn. Àwọn ń bọ̀ láti school, àwọn ń bọ̀ láti iléèwé. Ṣùgbọ́n wọn yán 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 yán, kò ń ṣe pé wọ́n ń ta àlọ́ ra àlọ́ sí ibi tó ti ń tajà o. Ẹ̀gbọ́n kan tí àfáà yẹn ṣe send padà again.
Ah, wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu. Ẹ ṣé púpọ̀ bàbá, Ọlọ́run bá mi nífẹ̀ẹ́ yín. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ọlọ́run bá mi yóò kó, yóò bá, yóò gbé gbogbo wa lékè. Ah, ẹ ṣeun. Kódà inú mi dùn time tẹ wá tún pè yẹn, nǹkan tó ṣe pé network ní náà mo pick ẹ̀, kò gbé. So ẹ ṣé púpọ̀, inú mi dùn gan o. Ọlọ́run bá nífẹ̀ẹ́ yín náà o. Ẹ ṣé gan ni o. Pẹ̀lú ògo Ọlọ́run àjọ délẹ̀ lérí ni. Tọ́lọ́run ní ó sì ṣe. Wala hawla wala quwwata illa billah. Ọlọ́run jà mọ́ rí yín bá, Ọlọ́run bá nífẹ̀ẹ́ yín. Ẹ ṣé pọ̀sà, ẹ ṣé o. Ọlọ́run bá aṣọ yín o. Ẹ ṣé. Ẹ máa bá kí bàbá wa Sunday Igboho, àdámọ̀láhùn àyàtàwò, torí bàbá wòlíì ni lọ́dọ̀ tèmi. Ọlọ́run bá mi dúró.
Ẹ̀gbọ́n nǹkan tá a fà sọ, ó dà pé ẹ̀ tí understand the feelings when we receive this kind of message, the kind of feelings tó máa ń wà lórí ara wa. Mo kẹ́ Clement, ó ní, "My brother, why is Sowore still fighting for one Nigeria? It is painful seeing him on this dark path and taking the people on the downward spiral." Ó ti send message sí mi lálẹ́ yìí pẹ̀lú pé òun máa wà lórí podium ní 7 o'clock láàárọ̀ ọ̀la ní Eagle Square kọ́lọ́nṣọ́. Do you ẹ gbọ́ bẹ̀yẹn ṣá? Mo fẹ́ ká debate. Ṣẹ́gbọ́n tá a fà ń sọ. Ṣẹ́gbọ́ ntí tó jẹ́ kí gbogbo mùsùlùmí dìmú lélẹ̀. Àwa ń rí distraction, distraction lórí social media because wọ́n mọ̀ pé tá a bá ti gba freedom, everybody will be free. You will be free to practice your religion without any interference. Ó yá, ẹ lọ attack Christian, ẹ̀sìn Jerusalem, ẹ̀sìn Arabu, oníṣẹ̀ṣe. Àwa gbàgbé the main purpose of olórí burúkú àwọn politicians, àwọn olè, àwọn tó yẹ kí gbogbo akẹ́nubọ̀. Ẹ farabalẹ̀ kẹgbọ́n kan tá a fàyàn tó sọ lẹ́ẹ̀kan sí.
Ìlàbìlà ọlọ́jà máa rí yín bá, ọlọ́ba nífẹ̀ẹ́ yín. Ẹ ṣé pọ̀sà, ẹ ṣé o. Ọlọ́ba aṣọ yín o. Ẹ ṣé. Ẹ máa bá kí bàbá wa Sunday Igboho.
Kí ló dé tá a fà ní ká bá òun kí bàbá wa Sunday Igboho? Ṣé bàbá ẹ̀ ni? Ṣé bàbá wọn ni? Níbo làwọn ti mọ Sunday Igboho? Kí ni oníṣẹ̀ṣe àbí ṣèbí nǹkan tá à ń pè Ìgbòho nìyẹn, òòṣà ẹ. Mo kí bàbá má sunkún mọ́, bàbá dáadáa. Mo kí gbogbo ọmọ Yorùbá. Ẹ farabalẹ̀ ká gbọ́ ìtókù.
Àdámọ̀láhùn àyàtẹ̀wò, torí bàbá wòlíì ni lọ́dọ̀ tèmi.
Àáfàá ní bàbá, ẹ̀yin tá wà lórí Instagram, ó máa lọ bọ̀ mọ́ máa padà wá. Ó ní bàbá wòlíì ni olóyè jẹ́ sáwọn. Mo ò tí ì send eléyìí sí olóyè o. Èmi lèmi kọ̀ consume eléyìí fúnra mi. Mo kàn fi jẹ́ kẹlẹ̀ ní understanding pé behind the curtains, behind the scene, they are true Muslim brothers and sisters that knows that Yoruba is worth becoming a sovereign nation away from the madness tá à ń pè Nigeria. This is money because he knows the value. He knows the value of Olóyè Igboho. And that is the reason why we are grateful to Baba Akintoye and many other leaders. Ẹ jẹ́ kí n tún rewind ibẹ̀ yẹn díẹ̀ ká tó máa tẹ̀síwájú. Mo ní mo fi pẹ́ 1 hour mi ti pé already.
La hawla wala quwwata illa billah. Ọlọ́jà máa rí yín bá, ọlọ́ba nífẹ̀ẹ́ yín. Ẹ ṣé pọ̀sà, ẹ ṣé o. Ọlọ́ba aṣọ yín o. Ẹ ṣé. Ẹ máa bá kí bàbá wa Sunday Igboho, àdámọ̀láhùn àyàtẹ̀wò, torí bàbá wòlíì ni lọ́dọ̀ tèmi. Ọlọ́ba mi dúró tì í, ó bá mi kún lọ́wọ́ jù báyìí lọ. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Gbogbo àwọn ọ̀tá wọn pátá, Ọlọ́run ó sọ, yóò sọ wọ́n di ilẹ̀ ẹlẹ̀ fún wọn.
Inshallah.
Lágbára Ọlọ́run, gbogbo ẹni tó bá ń ṣe dáadáa yóò lọ́ta. Wọ́n ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, bẹ̀tà wa la máa borí. Wa inna jundana la humul ghalibun, la hawla wala quwwata illa billah. Ẹ ṣé pọ̀ àbá, inú mi dùn gan. Ẹ ṣé o, ẹ ṣé pọ̀ sá, ọlọ́ba mi pọ́n ilé wa, ẹ ṣé o.
Let's just read quickly from this side and then we start winding down. Week 19, we shall place great emphasis on the sport. Mo sọ fún Bàbá Akíntóyè lánàá pé, well, lẹ́ni rather, because a ṣì wà ní èní. Mo ní àwọn èèyàn complain pé Koiki, òyìnbó yìí ti pọ̀ ju, òyìnbó tó fi ń ká kínní ẹ, ṣé o lè ṣe ní Yorùbá ni? We are working with our team to see, because mo mọ̀ bí àwọn, I don't know which one of them ló gbọ́ Yorùbá dáadáa tó lè trans. Ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni kéèyàn gbọ́ Yorùbá, ọ̀tọ̀ ni kó máa wọ English báyìí pé, ah, ọmọ, you know, easy o, kí tó ka kínní kí tó. But we are working something out to see how we can translate. Àwọn ò ní ṣe program báyìí, wọ́n kàn máa ṣe ní audio, but mo wo kan náà àwọn team mi tí ó lè ṣe. Kò ń ṣe pé àrà àwọn tó lè ṣe tó bá ṣe team mi, but ẹ wọ́n máa gba owó. Kò sẹ́nì kankan tó fẹ́ ṣe kankan lọ́fẹ̀ẹ́ because problem wà Nàìjíríà gan. So ẹ má bínú sí mi. I wish I can be doing the translation myself to Yorùbá. Mo rẹ̀ ṣàlàyé fún bàbá lánàá. Bàbá tẹ̀ tó wá ń jẹ́ kó yé mi pé ó yẹ ká ṣe translation ẹ̀ sí Portuguese náà. Mo ti sọ fún kan náà àwọn team wa kan pé kó ṣe translation ẹ̀ lọ sí French. So bàbá tó wá ní pé tá a bá ṣe sí Portuguese náà, ó dáa. So, and this is where èmi nìkan kọ́ ni bàbá gbé task yìí fún. Ẹ̀mí rò pé bí èmi náà, gbogbo media pátápátá ni. Every media ni bàbá ní ká lọ máa sọ̀rọ̀ nípa kínní, ká lọ máa fi educate àwọn èèyàn nípa reason tá a ṣe fi kúrò Nàìjíríà. A ti bẹ̀rẹ̀ eléyìí nísìn, how many months nísìn? A fẹ́ gbé wa ó kà ti wà ní week 19 nísìn. So 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11. I need another 11 weeks to go. Imagine if all the media are also pushing a lot of these on their platform. Bí a ó ṣe ṣe ká lẹ́nu tó gbọ́ Yorùbá dáadáa tó lè máa fi Yorùbá bá yín sọ kọ lórí tí bíbà. Èmi ò lè fi Yorùbá sọ o, English lèmi máa fi sọ èyí tí mo mọ̀ nìyẹn. But tó bá jẹ́ pé gbogbo àwọn platforms tó kù náà wọ́n ń react sí èyí tí bàbá sọ, I can't speak on their behalf. Tèmi lèmi ṣe ní bíbà kọ́lọ̀ kó wà pẹ̀lú gbogbo wa. And I am an independent media, so journalist dẹ̀ lèmi. Mo dẹ̀ mọ̀ the important of èyí tí bàbá kọ yìí, mo mọ̀ value ẹ̀. Ìyẹn la ṣe ń take time, la ṣe ń break it down ní bit by bit. Mo lè ṣe ní under one day, but ìdí tá a ṣe ń mú láti one Monday to Sunday ni pé láàárín ẹ̀ la máa máa rí oríṣiríṣi nǹkan tó máa jẹyọ. So lórí sport la fi sọ̀rọ̀ lé lórí, and as usual, I'm going to record it as well, but it will be in English. So tẹ́ bá bá audio yẹn pàdé ẹ̀ anywhere, ẹ má bínú sí mi. Kò jẹ́ kọ́kọ́ prepare ibi tó wà sí bíbá kí n má lọ máa wá yẹn tá a bá ti bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀. Kò sí yẹn ò ní dá rárá, ṣe kó ti wà lọ́wọ́ mi sílẹ̀. Mo kí gbogbo ẹ má bínú pé mo kí gbogbo yín dáadáa. Tá bá ti ka ilé ìtàn, then we end the broadcast. À ní pẹ́. Abdullahi, màá kàn sí ẹ. Ọlákúnlé Mórí, màá kàn sẹ́yìn méjèèjì láìpẹ́. We shall kill corruption àti ṣèyẹn ní gbogbo ẹni tó bá ti miss gbogbo eléyìí nísìnyí, òun ni máa fi ṣe headline, máa ti ṣe title mi later, but for now mo ní lè ṣe title kankan, máa ṣe later. So eléyìí tá parí is we shall have trusted and respectable public media. So eléyìí tá fi ń bẹnu lé nísìn, òun ni à ń pè ní ṣe rí pé gbogbo ẹ̀ náà kò ju abala méjì lọ. So bàbá dẹ̀ ti ṣàlàyé fún wa pé gbogbo kíní ẹ̀, àwọn mọ̀ọ́mọ̀ ṣe ní short short so that á lè easy fáwọn èèyàn láti lè gbọ́ àgbọ́yé ẹ̀. But n táwọn èèyàn sọ nísìnyí ni pé Koiki, wo òyìnbó tó fi ń sọ yìí ti pọ̀ jù, àwọn ò gbọ́, ẹ gbọ́ English, ẹ gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ má bínú sí mi, English lèmi gbọ́, èmi náà gbọ́ Yorùbá. So ṣáàjẹ́ ká ṣe báyìí. So mo fẹ́ record àti yọ wifi mi kó má yẹ nígbà tá a bá bẹ̀rẹ̀ record nìyẹn kan máa wá pè. The good news path to prosperity in our orílẹ̀-èdè Yorùbá.
By Professor Adebanji Akintoye. We shall place great emphasis on sport. In all of the most developed countries of the world, sport provide great opportunities in employment and life elevation for the youth. Yoruba people who have studied or live in the United States know of the huge opportunities that sports provide for the youth there and the great contribution of sport to the American economy. The main sport, especially the big team sport, American football, basketball, baseball, ice hockey, and the up and the coming soccer, rugby football, enroll thousands of American youth as professional sportsmen annually, pay millions of dollars to every sportman, and regularly turn thousands of sportsmen to millionaires for life. The American National Football League, NFL, and the National Basketball Association, NBA, rank among the richest businesses in the world. In America, too, even university sport is big business, earning billions of dollars annually and giving universities scholarship annually to thousands of high school graduates who have done so well in their high school sport as to qualify for the selection into the university teams. The best of the university sportsmen are ceremonially recruited annually into the big professional teams, the place of the big money. We must add that every sports team, from high school teams and up to the great national teams, employees various grades of managers, coaches, and assistants, and that all these give employment to a large number of people. And then there are many non-sports, there are many non-team sports like tennis, golf, table tennis, swimming, various events in athletics, etc. Almost all of which start from the high schools, each of which can be take a player to a world championship. Our Orílẹ̀-èdè Yorùbá will start immediately to organize sport in these ways for our youth, to push the organization higher and higher until we reach America's kind of height. We will need to build up infrastructure needed for sport in our high schools. We will build modest but reasonable, efficient sports stadiums, basketball court, tennis court, swimming arenas, etc. In our universities, we will build high-grade stadiums and all other facilities. Then, at the national level, we would establish a National Sport Development Commission to see to the development of the great teams, each with its stadium and other facilities. And the great leagues and the structure and facilities for the non-sport, for the non-team sport. The Sport Development Commission will be authorized to raise funds and take loans in addition to government allocation for this development. Altogether, we will make sport a great factor in the provision of opportunities for our youth and in the dynamism of our national economy. We will help our youth to stand tall among the best in the world of sport. Professor Adebanji Akintoye. Part to Orílẹ̀-èdè Yorùbá. What do you think about that? The value of sport.
Èèyàn mélòó ló fi ṣe sport nígbà tó wà ní yunifásitì àbí ní secondary school? Má bínú, mo pè wọ́n tí mix gbogbo kìíní together. Èèyàn mélòó ni sport wùn lọ́kàn, but for whatever reason wọ́n jẹ́ kẹ́ rí sport ṣe? How many people would have loved to become an athlete, àwọn tó máa ń sáré? How many people would have loved to become a basketball? Akeem Adejuwon, ẹ ti gbàgbé. Amẹ́ríkà sọ fún nígbà yẹn bí àwọn team ẹ̀ pé ó wà worried, ó miss family ẹ̀. Bí èèyàn mélòó ló fẹ́ kó wọlé? Èmi ò mọ how true it is, but ó dà pé wọ́n ní gbogbo àdúgbò kan ló kó lọ sí Amẹ́ríkà. I don't know how true that story was. Bí àfàbò ni ẹ mọ̀, oríṣiríṣi nǹkan la máa ń gbọ́ nígbà yẹn tá a wà ní kékeré. Bó mo kàn mọ̀ pa gbọ́ pé Akeem Ọlájúwọ̀n, wọ́n lòdẹ̀ lọ sí. Yes, Emeka Uche, the value of sport is something the government of today has abandoned. That is why most youth end up jobless afterward. And I agree with you on that. But I didn't agree with you in earlier position that Nigeria. So thank you so much, Emeka Uche. We are one brothers here, and we appreciate you. I'm not going to stress this program tonight. I'm tired, but I thought it is better to do something than not to do anything. And I'm sure, as usual, I am not here to knock ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Yorùbá tí ẹ̀ ń kẹ́dùn. Mo kàn wonder pé bóyá kí a túbọ̀ wúra wa dáadáa pé olóyè kò ní fún gbogbo wa ní go ahead. Sometimes àwa náà máa push. Mo dẹ̀ mọ̀ pé tó bá jẹ́ pé lórí òdodo la push lé, olóyè ò ní reject ẹ̀. Mo kàn ń ṣẹ́nu kò, ó yẹ kó yé yín jù bẹ́ẹ̀ lọ, torí gbogbo tí bá sọ lórí platform mi ẹ̀ gẹ́gẹ́ bí media, ọ̀pọ̀lọpọ̀ yàn wọ́n máa ń tún gbọ́ dáadáa, wọ́n máa ń lo gbogbo line yẹn, torí lọ́kàn wọn ẹlòmíì rò pé bóyá olóyè ló ní kí wọ́n á sọ̀rọ̀. Mo sì máa ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí media tèmi tí mo ti ń ṣe kó tó di pé mo rí ìrìn àjò pàdé olóyè Ìgbòho. Mo wá pàdé olóyè Ìgbòho, ó wá jẹ́ kí ìrìn àjò yẹn kó solid. Mo ti ń ṣe media kémi àti olóyè tó pàdé. Mo dẹ̀ ti ń sọ̀rọ̀ dáadáa kí n tó pàdé olóyè. Kò dẹ̀ tí ì sí nǹkan tí mo ti sọ kò kọ̀ bá ìlànà pa à ń ṣe Yorùbá Nation ni. Ó kọ̀ wá unfortunate that YouTube channel mi tí mo ṣe ní 2007, wọ́n ti gbé lọ. Mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ gan. Ìyẹn ni gọ́ọ̀mẹ̀ntì yìí, Nàìjíríà, APC ò ṣe like mi. 2015 ni mo ti bẹ̀rẹ̀ sí attack wọn. 2015, wọ́n bẹ̀ mí through the late Ọ̀túnba Dàpọ̀ Williams pé kó fún mi ní access sí Aso Rock. Mo reject ẹ̀. Mo tẹ̀ mọ̀ pàṣẹ ń bọ̀ wá ṣe lé. Ọ̀túnba bẹ̀ mí gan, kọ́ ló ń fọ̀rùn kí ọ̀rẹ́ ń parọ́ mọ́kù. He begged me because mo sọ pé irọ́ ni APC yẹn pàṣẹ. Èmi dẹ̀ mọ̀ pé APC làwọn, so ó máa ń dùn wọ́n pé bí ṣe máa ń sọ̀rọ̀ yẹn. Àwọn ọ̀rẹ́ wọn dẹ̀ ṣì wà láyé, mo dẹ̀ ṣì ní access sí wọn. But èyí tí mo ní ṣe ni pé mo ní gbowó lọ́wọ́ olóṣèlú bá a ṣe gbà tẹ́lẹ̀. Kò wá ń ṣe nísìnyí tàtẹ̀ wá ń ṣe Yorùbá Nation la máa wá lọ bó olóṣèlú sọ̀rọ̀. Ìyẹn ló yẹ kẹ́yìn ní làákàyè, torí tó bá gba owó lọ́wọ́ olóṣèlú, wọ́n máa attack ẹ̀ lé lórí bí a lè ní bí a lọ́la. Ẹlẹ́dẹ̀ burúkú ni wọ́n, they are born bastard. Gbogbo wọn, kò sẹ́ni tí mo ní access sí. But mo dúpẹ́ pé mo abuse power of my media nígbà tó ń wá sí bíbá. Brother mi Ṣẹ́gun Ṣówùnmí, ẹ̀ ṣé Ṣówùnmí ló ń jẹ́, the former PDP spokes something or like whatever tó jẹ́, mo mọ̀ tó jẹ́. When he came to UK, èmi ni mo facilitate conversation òun, Ṣówùnmí náà nìyẹn, pẹ̀lú Máyégún tó ń bẹ ní Scotland. Máyégún ò fi ṣe interview yẹn, ó tijú mi ṣe ni, because sometimes they need his platform. Nígbà tá a jọ lọ jẹun ní 8:05, bá ṣe wọnú bẹ̀ báyìí ló ní, "Ah, arákùnrin tó jókòó yìí." Later ló ń sọ yẹn fún mi. And I visited his house in Abẹ́òkúta. Nígbà tí mo ní mo wà lábẹ́òkúta, wọ́n ní Kóìkì máa bọ̀, àyìnbó ló wá dé sí. Mo ní mo ibi tí mo dé sí kò necessary. Ìyẹn sọ fún olóṣèlú bíbá ló dé sí. Not that I don't trust him, but ìwọ náà máa ṣẹ́nu kò.
Beautiful house ló ní ní Abẹ́òkúta. Mo ní sọ location níbẹ̀. Massive house, but Abuja ni púpọ̀ ní wọ́n gbé. Tó bá kọ̀ wálé fún few days la máa ń stay síbẹ̀. Títí ò débẹ̀ yẹn, ẹ̀dẹ̀mọ́ Abẹ́òkúta pẹ̀lú jaloping, gbogbo títì tó yẹ kó ti tẹ́. Àwa jọ lọ sí 805 ní Old Kent Road. Ó ní ibi ń pa òun, àwa jọ ṣeré lọ. After tí hotel tó dé sí, àwa lọ sí BBC. A lọ bá ọ̀nà dá ọmọ Yorùbá kan, ọmọ mọ̀ní sọ̀rọ̀kọ wọn, ẹ̀gbọ́n yẹn náà, a jọ lọ síbẹ̀. He wanted him to, I don't know, usher, not to go into all the details. Then we end up at 805. Ibi wọn kẹ́ mọ̀ pẹ́yìn tẹ̀ wá ń lé ẹ̀ lè ever experience any good governance, no matter what. Bọ̀bọ̀ kan wà nínú restaurant yẹn, abaníbẹ̀ ni, ọmọ Ìgbò ni. Ẹ mọ̀ pé gbogbo wọn máa ń mọra wọn. Mo ti sọ̀rọ̀ yìí rí, ẹni tó bá rántí, probably some years back. Bá ṣe wọlé báyìí, even as they are not dark, but as ẹ mọ̀ restaurant tílẹ̀ dẹ̀ ti ń ṣú, ẹ mọ̀ lighting ẹ̀ máa yàtọ̀. Bá ṣe wọlé báyìí, mo mọ bó ṣe spot bọ̀bọ̀ yẹn. Ah, wọ́n kíra wọn. Bọ̀bọ̀ yẹn náà kí ẹ, "Wetin you dey do for London?" Wọ́n fi code sọ̀rọ̀. Nígbà táwa wá jáde, tá a ti ṣe, tá a ti jẹun tó, tá a fi máa lọ, wọ́n wá ń sọ fún mi pé bọ̀bọ̀ tó jókòó yẹn ni deputy governor Wike, the same way Wike tẹ́ ẹ̀ rí yẹn. Bọ̀bọ̀ yẹn ń ṣe real deputy governor, but òun ló ń represent the state as a deputy governor. Wọ́n ń pè ní shadow deputy governor. Olórí burúkú làwọn politicians, bomb bastard. Imagine, èyí rò pé ní deputy governor, but the main deputy governor, shadow lòun. Èyí tẹ́ gbé síbẹ̀, figure head ni. Ah, mo náà, ẹ̀gbọ́n mi, kí lẹ mean? Ah, wọn kò wọ́n ṣe politician. Àwọn náà máa ṣẹ́nu kò fún mi, wọ́n kò journalist ni mí. Ọ̀dọ́ àwọn kìí ṣe tẹnubọ̀ wọ́n yẹn, mo fẹ́ gbà nǹkan kan jáde ni. But he's a great guy, I love him. I have his number. Mo lè lọ sí ilé wọn lábẹ́òkúta. He's a great guy, but the only thing is, má tọrọ owó lọ́wọ́ lóṣèlú, má dẹ̀ nìkan fún ẹ lówó. Tó bá ọ̀fẹ́ sọ pé òfẹ́. That is what makes me different. That is what makes me different. Àwọn ọmọ bàbá Ìjẹ̀bú, kí n tó parí ètò, mo kàn ń jẹ́ kẹ́ mọ̀ ní, because you will not get anything out of it. Ìkọ́ ọmọ máa celebrate independent lọ́la, 419 ní gbogbo wọn. Àwọn ọmọ bàbá Ìjẹ̀bú kan náà, bàbá Ìjẹ̀bú, àwọn bàbá òfò, gbogbo wọn pátápátá, they are all gone in, they are all criminals. Petrolex tọkọ, ẹ lọ, ẹ rán yàn lọ sí Petrolex, ẹ sọ fún mi bí wọ́n function. Petrolex wà ní Ìjẹ̀bú Waterside area, àbí yẹ somewhere Ìjẹ̀bú ṣá. Ẹ rán yàn lọ síbẹ̀, kẹ́ wá fún mi ní report pé Kóìkì, mo ti débẹ̀, irọ́ ló ń pa. Petrolex in function. That is meant to be the largest tank farm in the whole of Africa. Kó fi gbowó káàkiri gbogbo àgbáyé, fi ṣe fraud, all lies. When they were opening Petrolex, the same baba ṣí fìlà fún orí adé o. Èmi ò ní jókòó sí ìwà kí n má ṣí fìlà fún Ọọ̀ni of Ifẹ̀. Ẹ́ Ọba Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì. Ọọ̀ni was there, Ọbásanjọ́ was there. The who is who in the oil and gas ló wà níbẹ̀. Èmi náà dẹ̀ wà níbẹ̀. Media tó dúró dáadáa, tí mo tí fashion designer mi gé white gidi sí mi lọ́rùn. Èmi ò ń ṣe media tó ń wá Nàìjíríà tó ń wọ bíi kapo, tó máa wọ kapo bíi Alistair Soyode. Media tèmi, native ni máa ń wọ white. Mo pàdé oríṣiríṣi èèyàn, who is who. Mo kàn jẹ́ kẹ́ ẹ mọ̀ pé fraud ní gbogbo ọ̀rọ̀ Nàìjíríà. And I'm talking about 2017, I think that event, Petrolex. Petrolex. Màá fún yín ní exact date. Koiki Media. Ẹ lọ sórí Google. Petrolex. Bẹ́ẹ̀ kí n ti lọ báyìí o.
6 years ago on my Instagram page. I've just opened something up and I'll share the link. You can go and check yourself or just type in on your Google. This is the, yes, Ibefun Lower. This is what should have been the outcome of the event. A máa parí program yìí, mo fẹ́ kó bá di 1 hour 30 minutes, kọ́ mo sì lo 1 hour over tí mo fẹ́. Petrolex Mega Oil City, Ibefun, Ogun State. Ultra modern farm tank, 300 million litre capacity tank farm, 30 loading gantries, 4,000 truck capacity park, 30 kV vessel, 16 barges, 8 tugboat. Nothing is working bí ṣe ń ṣe ọba ẹ̀. Mo ní fún yín ní gbogbo ló dáhùn ẹ̀ lálẹ́ yìí. Nah. Media máa ń tọ́jú nǹkan pamọ́ ni. Káwọn jáde kó sọ̀rọ̀. 419, ó lè ní gbogbo wọn látòkè délẹ̀, ó lè ní Nàìjíríà. So tó bá ń celebrate lọ́la, ẹ ṣáà jókòó sínú ilé ẹ̀. Tó bá dẹ̀ lè jáde lọ bá wọn protest, ọmọ Nàìjíríà náà ṣì ní wá, kò agree pẹ̀lú wọn ni, but ó ní right láti protest. Mo kí gbogbo alẹ́ nǹkan sí i. Màá share link in case tó bá jẹ́ pé ó wà lórí channel mi anywhere, ẹ̀ bá níbẹ̀ ọ̀kẹ́yìn náà type ẹ̀ fúnra yín, Koiki Media. Tí bá fẹ́ jẹ owó nígbà yẹn, ẹ̀ kò ń ṣe owó ìyàwó Ìdímí kan ready láti gbé mi padà lọ sí north. Ìdímí, ta ló mọ̀ tó ń jẹ́ Ìdímí? Omi tó ń pè ní Ìdímí, àwọn elépo rọ̀bì. Òun níyàwó tó pọ̀ káàkiri, àwọn ìyàwó ẹ̀ dẹ̀ ń wá àwọn toy boy tó lè máa manage wọn, tá máa fi sísàlẹ̀, tá máa tọ́jú ẹ̀, àwọn fún mi ní security. Èmi náà máa lọ́lọ́pọ̀, èmi náà máa ṣe big boy. Èmi náà kọ́ ni mo ti kọ́lé 200 million sí Nàìjíríà, ilé 1 billion. Àtẹni máa ráyè ṣe Yorùbá Nation tó ẹ̀ ní mọ̀ mí báyìí. Who is who ló wà ní Petrolex níjọ́ yẹn. Mo kí ẹ̀gbọ́n mi Michaela. Orin Koiki Media tẹ́ máa ń gbọ́ yẹn, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Michaela, àwọn lọ́wọ́ behind it. Petrolex 6 years ago, your 6 years àìtí bẹ̀rẹ̀ yìí, ó tí mọ̀ mí gọ́ngbà yẹn. Olóyè ló tó wá jẹ́ kẹ́ mọ̀ mí àti bàbá Akíntóyè, but èmi náà ti wà nù pé mo lè jẹ nínú Nàìjíríà as far back as 6 years ago. Ìyàwó Dimi was ready to take me back to the north. Bí a Kánò ló máa wá gbé mi lọ, bí a Sokoto, bí Àbújá lájọ máa dé sí ni, bọ̀ máa kọ́kọ́ gbà sí fún lálẹ́ ẹjọ́ yẹn. Èmi náà ṣe bí ọmọkùnrin, bó tẹ̀ jẹ́ máa lọ lògùn kan tó máa jẹ́ kó dúró títí tílẹ̀ máa fi mọ́, bọ̀ máa jẹ pépà. Àwọn ọmọ ẹ̀ fine gan. Ó ní two beautiful girls, but kò ní jẹ́ kó lọ fún àwọn ọmọ ẹ̀. Ìyá ló máa ní kó lọ fún òun kan náà. Ọmọ ẹ̀ ti marry lamẹ́ríkà nísìnyí. A sọ̀rọ̀ for some while pẹ̀lú àwọn ọmọ wọn, we exchange number. Ọ èrò pọ̀ níbi tí mo sọ yìí. Bankers, olè làwọn yẹn. Gbogbo báǹkì pátá, Access Bank, GT Bank, gbogbo wọn gba káàdì. Tí bá lèmi náà fẹ́ 1 billion wá fún mi, màá kọ́ fi, kódà mo lè fi ọ̀ní dúró. Gáì máa wá pọ̀ rẹpẹtẹ. Iṣẹ́ Nàìjíríà nìyẹn. Ẹ̀yà mẹ́nu kúrò bẹ́ẹ̀ lálẹ́ yìí. Gáì máa ní gbogbo yín ní Nàìjíríà, ó lè níyín, ìlú òfò. Gáì máa Sọ́nkìnní, it was from you in 2020 that make me even know that Petrolex is there. 2020 kò lè jẹ́ 2020 gan. Ok, bí àgbà tí mo sọ, because 6 years ago tí mò ń sọ yẹn, according to my Instagram, that was 2017, December 14. Internet ò kí ń parọ́. Ìtọ́ fi ń pè ní footprint nìyẹn. Èmi ti ṣiṣẹ́ dé bẹ́ẹ̀, mo ṣiṣẹ́ wọnú Nàìjíríà tó yẹ kí n jẹ nínú ẹ̀, but mo refuse. Kò ń ṣòwò kékeré, dọ́là lèmi máa gbà lọ́wọ́ wọn, torí mo fi ralé sí UK. Dọ́là ni màá ní kó sanwó fún mi, but Ọlọ́run máa ń prepare yàn fún the bigger picture. So tẹ́ bá wá ń sọ pé what is in it for me, orúkọ yẹn náà ni ẹ máa pọ orúkọ yẹn, Koiki Media, we bringing the world closer to your doorstep. Ṣé nísìnyí máa ní ẹyẹ bá ń wá Tinubu, Tinubu ò fowó àti kọjá stage yẹn. Nígbà tó yẹ kí n ṣe, mo ò ṣe. Ṣé nísìnyí la máa ṣe?
So àwọn tó mọ̀ níbi kankan, wọ́n mọ̀ àwa dáadáa nínú Nàìjíríà. Àdúpẹ́ fọlọ́run pé àbàrà jẹ́, torí pé ọmọ tó bá fowó tọ́ láti kékeré, owó ò ní jọ lójú. Púpọ̀ nínú yín wọ́n fowó tọ́ yín. Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí. So tó bá fẹ́ mọ̀ nípa mi, ẹ má lọ jìnnà. Bẹ́ẹ̀ ni Linda Ìkejì hàn gbà sí, màá ti kọjá Linda Ìkejì. Linda Ìkejì o, ọmọ Sùúrùlérè ní Linda Ìkejì, ọmọ Sùúrùlérè ni òun tó ń gbé nínú gọ́tà Sùúrùlérè, ẹni tó jẹ́ plum. Máa ká tó lọ síbẹ̀, máa ká lọ síbẹ̀ lálẹ́. Linda Ìkejì ò fò Facebook eléyìí bí wọ́n máa gbé jáde òun lélẹ̀ again, September 2018. Mo tún ó dà pé mo tún repost ẹ̀. Petrolex, big event, massive event, event tó ń sọ̀yàn dolówó. Mo upload the picture lásán, àwọn èèyàn ń pè mí láti gbogbo all over the world, àwọn tó ń ṣe oil and gas. Èmi ò lè mọ̀ pé mo important bẹ́ẹ̀ nígbà yẹn pé ẹ Koiki, báwo ló ṣe dé bẹ́ẹ̀ yẹn? Are you into oil and gas? Ìbí mi náà kọ́ máa sọ pé yes, I'm into oil and gas. Kí lẹ fi ṣe? Olúwa bẹ̀rẹ̀ sí ń gbowó lọ́wọ́ àwọn èèyàn bí a fi ṣe ń ṣe Yorùbá Nation ní sani ẹ ó lè ní bọ̀bọ̀ yẹn àti ń wá tipẹ́. Ìyẹn lọkàn mi ṣe balẹ̀. Mo lọ sùn nísìn pẹ̀lú ìyàwó mi, lọ sẹ̀gbẹ́ lélẹ̀. Ẹ mo mọ̀ pé èèyàn kankan ní láti pè mí láàárọ̀ la pé Kóìkì, wọ́n ti là sórí social media, ó lè níyàn níbo nígbà tí mo ń ṣe àwọn ọmọ bàbá Ìjẹ̀bú. Ẹni gbogbo ẹni mo fi sọ lórí show kọ́ wá challenge mi, kò ní dá fún gbogbo wọn. Ó lè ní gbogbo àwọn olóṣèlú yẹn àtàwọn tọ́jọ́ ń ṣe òṣèlú. Born bastard ti báyé jẹ́, ó ti bọ̀rún jẹ́. Fẹ́ kẹ́ wà lábẹ́ wọn, kẹ́ máa ṣe bàbá kẹ́, bàbá àsàlẹ̀, bàbá kẹ́. Ìwọ tó ní òfẹ́ Yorùbá Nation, a máa force débẹ̀ ni. A máa force ẹ̀hẹ́. Picture máa ti ó dà pé màá ti bèbí yẹn lélẹ̀. Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, ẹ má bínú, mo pa kámẹ́rà mi because ṣe máa ẹ̀jẹ̀ kọ́kọ́ confirm because máa turn the picture phone mi. Let me do it this way. Mo lè mú jáde níbẹ̀ kí everybody lè rí. Mo ti rí picture bèbí tí mo wà. Ó ń dán bí gbẹlẹgẹ ní fẹ́ máa gbé mi lọ sí north. Ìyàwó mi ló fojú control mi padà pé wọ́n máa gbé ẹ lọ, bọ̀bọ̀ yìí, eléyìí tó lọ ń ṣe London boy níbí báyìí, àwọn eléyìí máa gbé ẹ lọ. Tó ti gbọ́ pé London ló ti dé, tó ń dán, tó ń ṣe àwọn journalist AIT, tó ń káàkiri, tó ń làágùn bòyòbòyò. Ǹjẹ́ pàǹkáchì fọwọ́ mi lásán gan sef, bó ṣe ń lò ẹ̀rùn kúrú máa ń mú Nàìjíríà. Èmi ò ń jẹ́ kó pẹ́ lọ́wọ́. Tí bá ti fi kan lójú, mo sọnù lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ bá ń tún yọ̀ mí jáde, màá mú jáde nísìn. Koiki Media, Petrolex, internet mi ti pick ẹ̀. Ẹ jẹ́ ń tan kámẹ́rà yẹn padà. Koiki Media, Petrolex, mo ń bọ̀. Mo ti rí tí mo wá gangan. Ẹ rí picture yẹn nísìn, adé parí program. Mo ń bọ̀. Ajia Semira Sheriff Idimi ni woman yẹn jẹ́. Ó ń dán yọ̀bọ̀yọ̀bọ̀ ni. Ó ní, "That's my car, but we will be boarding the helicopter." Ẹ má yẹ kí n fún yín ní gbogbo details, á ti máa pọ̀ jù jọ, ẹlòmíràn nílé cope lálẹ́ mọ́. Sórí big boy, sórí màá tiẹ̀ ẹ gbogbo yín náà lẹ máa rí. Mọ́ ń bọ̀. Sórí ṣé wọ́n lè resist eréyàn báyìí? Ọmọ àlè, ìwọ́n tẹ́ pọ́ ọmọ àdúgbò ló ń bá sùn. Sọ̀rọ̀ tó ń dán yọ̀bọ̀yọ̀bọ̀. Ó rí báàgì tó gbé sọ́wọ́ ni Gucci ní àbí Chanel, Coco Chanel àbí kí lẹ́ ń pè? Ṣòrí pé mi náà ṣe dúró dáadáa ẹ̀ pé yàn lèmi náà. 2017 lélẹ́yìí, ọmọ ọ̀fọ̀ tó ní Yorùbá Nation la fi ń jẹun, kò ní dá fún bàbá ẹ̀, bàbá ẹ̀ ò ní ṣoríire. Eléyìí sọ fún mi pé helicopter àwọn park síbì kan mọ̀ ní sọ́bí tó park sí, onímọ́tò kan máa gbé wa débẹ̀ ni pé ṣé ká máa tẹ̀síwájú. Níyàwó mi fojú control mi pé ó ń gbé ẹ lọ nìyẹn o, sugar mummy lélẹ́yìí o. Mo ní ẹ̀hẹ́n, mo ní a lè ṣe business. Ẹ rírọ́, ó máa bá sùn tó bá dàbújá. Ó gbọ́dọ̀ bá sùn, tó bá bá sùn, kò ní ṣe business kankan pẹ̀lú business òfò. Àwọn yóò wá business wá bá sùn ní ó di toy boy, ọmọ tó ń pè ní toy boy. Guy man ló kún Nàìjíríà ẹ̀ ní ṣoríire. Any day, anytime, máa tẹ̀sí lójú. Oorun ayọ̀ la máa sùn. Ifágbémilékè ìyá dáadáa.
Ẹ̀gbọ́n mi Michael Ọlá, mo ní èmi ni last man standing. Máa dúró ti olóyè Ìgbòho day in, day out pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ ẹ̀. A fi gbogbo tá a bá ní ní media, a fi protect against the evil forces around the world. A dúró tì ràn ayọ̀ la máa sùn. Picture yìí, lọ Google ẹ̀, December 13, 2017. Myself, mo ì tí bẹ̀rẹ̀ sí ń lo Koiki Media nígbà yẹn because mo ń bá bọ̀bọ̀ kan ṣiṣẹ́, mi náà bá ṣe media. Òun ló ń jẹun pẹ̀lú VP. Tí bá wá lọ sí Èkó, mo ti sọ́rí, a máa ra ẹja tútù àti pepper soup fún mi. Mo ní ẹ̀ẹ́n, èmi lèmi manage platform yìí ní UK, màá wá Nàìjíríà, owó lẹ́ẹ̀kẹ́ fún mi náà. But torí àbára wa jẹ́, mo gbowó lọ́wọ́ ẹ̀. Nígbà tí wàá rí i pé eléyìí ò ráyè, bí ṣe lọ establish Koiki Media ni bí ṣe register nìyẹn. Farabalẹ̀ kó gbọ́ nǹkan tí mo kọ sí orí Instagram mi ní 2017, December 13. Myself, Ọláyọmí Koiki, with Ajia Semira Sheriff Idimi. O mọ̀ tó ń pè ní Idimi, àwọn yẹn gangan lọ di epo Nàìjíríà mú. Mú kí ẹ Ṣẹ́gun Ọ̀nà. Sheriff Idimi at the Petrolex Tank Farm, a new world of possibility. Ntọ́pẹ́ nìyẹn, olè ní wọ́n. A new world of possibility. Kò sí nǹkan kan tó ń jẹ́ possibility. Má yẹ kó gbé ẹni gógó. Mú kí Alájà Fatima orin alámàsùn. Good night, everybody. Àtúpàdé lọ́la, kọ́lọ́n kò jí wá sáyé. Koiki Media, bringing the world closer to your doorstep. Èmi ni last man standing. Bye for now. Kò ní bàjẹ́ fún aláwọ̀ bàbá Ògúnmọ́lá Abíọ́dún. Òràn yàrá máa sùn. The end time has come for the Nigerian politician. Káwọn tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la pẹ̀lú àwọn tí Fearless October. Good night. Mo kí bàbá mi Mubarak Idris, salamu alaikum. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform. Ìyá mi Dúpẹ́ Agboola, mo kí Adébáyọ̀ Yusuf, Allen Conde, kò ní bàjẹ́ fún ẹ. Prince Adébáyọ̀ Shitu, mo kí yín o. Simon Oyedare Adébísí, good night, everybody. Johnson Kẹ́hìndé, Ìdòwú Matthew, Wasiu, ẹ̀rín ti pọ̀ jù, thank you so much. Brother mi, ẹ̀gbọ́n mi dada Emmanuel Sulaiman Kẹ́hìndé, ìyá mi Stella, mo kí yín. Heritage, mo kí yín. Johnson Kẹ́hìndé, gbogbo yín pátá ni mo kí o. Koiki Media, good night.